Béèrè ọ̀nà kì í ṣìnà. Mímọ tó fa àpéjọ yìí o. Torí ọ̀rọ̀ yín ò yé mi. Mo rí ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bíi pé wá kí mi. And that's all.
Torí wíwá tẹ̀mí wá bí, èmi ò wá kí ẹ, mi ò dẹ̀ wá bá ẹ ṣeré. Tí mo bá wá kí ẹ, ojú tí máa gbé wá fún ọkọ lélẹ́yìí tí mo gbé wá yìí. Ó ní pé bí mo ṣe dé látàárọ̀, inú mi ò dùn, mo fajúro ni. Ọ̀rọ̀ kan ló ń bí mi nínú. Ọ̀rọ̀ yìí sì ni ọ̀rọ̀ èmi àti ẹni. Wọ́n ní kíní yìí kíní ẹni, olóòfẹ́ lọ sóko ibì kan. Tó o bá lóko etílé bó lóko jìnnà, bó o bá ti gbé kú omi, ọ padà wá bá nǹkan yẹn bí tó gbé sí. Ọ̀rọ̀ lórí ọmọ tó kúnlẹ̀ yìí ni ìyá rẹ̀ ló sì fọ̀rọ̀ náà tó mi létí. Ọmọ tẹ́mi ń wò yìí, gbogbo ọgbọ́n tó bá dá sí ni ọmọ yìí gbọ́dọ̀ kàwé. Iléèwé gíga sí ni mo fẹ́ kó lọ.
Lọ́dọ̀ lọ́lọ́. Kí ni problem yẹn náà? Kí ni problem yẹn pẹ̀lú family mi? So, okay, o ti wà nínú àwọn tó yẹ pé a máa bá mi arrange family mi àbí?
Èmi mọ̀ ni.
So ọ̀rẹ́ kó máa tó family mi ni. Ọ̀gbẹ́ni ní sùúrù o, kí ló dé? Ẹ̀mí lè mọ wálé ẹ̀ tí mò ń bá ẹ bá yàwó ẹ̀ sọ̀rọ̀, kí ló dé? Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n kí ni problem yẹn? Mo rọ́ fún àwọn ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Àti ẹ̀dọ́ náà ṣé wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ni? Ẹ ìyá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ gan, ẹ jọ̀ọ́. Ṣé mi pẹ̀lú yín yóò sọ̀rọ̀ nínú ilé? Tó jẹ́ láàárín èmi pẹ̀lú yín ṣáà ti conclude lórí ọmọ yìí pé ọmọ yìí o, ibi tí mo lágbára dé ní ọmọ yìí máa kọ́ṣẹ́.
Daddy kò sá.
Ó wá padà lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Èmi náà ti ní ìdarí yín rú.
Ó fẹ́ dàrin wa rú àbí? So
Torí mo mọ̀ pé àwọn nìkan ló lè bá mi ṣàlàyé fún yín. Mo ti lọ sọ́dọ̀ àwọn tó máa ń yáyàn lówó gbọ́mọ láńtà, wọ́n ti ní ìwà ní ọ̀túnla. Mo wá ní pé èyí tẹ́yìn náà bá rí kẹ́ bá mi fi kún.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tiẹ̀ kéré gan-an, ọ̀rẹ́ mi. Ibi tí wọ́n bá gbójú ilé jáde, ìyàwó á sì gbẹ̀ǹkùlé lọ. Ẹ̀yin méjèèjì ẹ pàdé lórí tàbí kan.
ìyànjú mélòó ló gbà? Ìwọ gbọ́ ìwọ lọ́jọ́ àwọn tó ń gbéná lé lẹ́ni tó ń gbọ́wọ́lé láǹtà. Ìwọ ọmọ tá ń lẹ́sẹ̀ ni, ṣé o lè jọ ìwọ̀n ni?
Sórí nǹkan kan tó jọ mí lójú náà ọ̀rọ̀ ẹ̀ ni pé wọ́n ní téèyàn bá dàgbà èèyàn máa ń yógun jà ní. Agídí burúkú tó fi kó bá èmi àti ìwọ tá a ṣe kàwé ńgbà táwa kéré. Òun náà ló tún bẹ̀rẹ̀ yìí o.
Ìwọ ló kàwé.
Ṣé wọ́n kà?
Yes. Mo gba tíṣà nígbà tí nǹkan dáa. Ìwọ ò mọ̀ ní. Ìgbà táwa kí làwọn ọmọ mi máa ń sọ yẹn, wọ́n á ní èèyàn túra ẹ̀ ṣe, èèyàn túra ẹ̀ bí mo upgrade.
Sọ̀rọ̀ pé dáadáa dáadáa Johnson ilé ọtí, o rò pé mi ò yàtọ̀ sí wọ ni. Wọ́n ti fẹ́ mi lóye.
Ẹ jọ oyè wo?
Ọ̀túnba táyé ṣe ni mo jẹ nídìí mú.
Ẹ jọ ráyè ṣe. Ìwọ ni gbàgbé ni, òun ráyè ló ń joyè ẹgbẹ́.
Ẹgbẹ́ èwo?
Ẹni tí ò ní tó fẹ́ ṣe tí láìpẹ́ ò ní mí nì sí ló ń joyè.
Oyè ìlú lèmi jẹ pé ṣe oyè.
Ìlú wo?
Oh, daddy, tẹ́ ẹ bá tiẹ̀ wo tí mummy, ẹ wo tọ̀rọ̀ yín tó jókòó yìí àti tàwọn mọ̀lẹ́bí, ìwé ìwọ̀n mi kà, daddy. Mo dẹ̀ wá ń ṣèlérí fún yín pé mi ní ever dójú tì yín sir.
Tó ti gbọ́.
Okay. Láàárín àwa mẹ́rin tá a jókòó ń sìn, minus one. Torí mi rí aṣọ ọ̀rẹ́ mi mọ́. You know you are my favourite.
No, I'm not. Torí tẹ́ bá nífẹ̀ẹ́ mi ni ẹ máa jẹ́ kí n kàwé, torí ìwé yẹn gangan ló wù mí kà.
Ah, ah, ah. Ọmọ mi, sọ pé last born mi, ó ti kẹ́yìn mi ẹ̀ síra. Ọ̀rẹ́, ọmọ yìí máa kọ́ṣẹ́ ni.
Irú iṣẹ́ wo lo fẹ́ kọ́kọ́ dákun ọ̀rẹ́ wa?
Oríṣiríṣi iṣẹ́ ló wà tó mọ̀. Then iṣẹ́ kan wà tó yẹ pé àwọn èèyàn ò tí ì tójú bọ̀, especially obìnrin, kò sóbìnrin tó mọ̀ nípa iṣẹ́ yẹn.
Ṣé ẹ̀sà lu mílíọ̀nù?
Organizer.
Ah, daddy, ṣé mi náà?
Ọ̀gá.
Ah, eléyìí ò tọ́ sí mi, daddy.
Obìnrin ni, obìnrin ni, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́.
Ìyàwó mi. Ìwọ fọkàn ara rẹ balẹ̀. Èmi mọ bẹ́ẹ̀ mi ó ṣe mú un. Ṣé bọ́kọ rẹ ni? Bá a bá ti pàdé ilé ọtí, tí n bá ti fi gò méjì àbí mẹ́ta tilẹ̀ fún tó tutù lára, yóò ká bòròbòrò bí àjẹ́.
Èmi, ṣé èmi náà, èmi ọ̀mùtí ni mí àbí?
Ṣé sú èbèbè yìí Ṣèbí wọ ni sú èbèbè mọ mọ ẹ jù.
Lórí tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ṣe sùúrù gidi gan-an nítorí ayé ní sùúrù lọ́lọ́run wà. Mo mọ̀ pé wọn ò lówó yẹn nítorí tán bá ní wọ́n máa fún ẹ. Èmi ò róbìí tó máa bímọ sáyé tó máa dẹ̀ wò pé kọ́mọ má ṣoríire ló tún kù fóun tó máa jẹ́ dùnnú fún bí náà. Wọ́n ní ni tó tán bá ní wọ́n máa fún ẹ.
Oh, ọmọ jàre, ìwọ náà kàn ń sọ̀rọ̀ báyìí ni now. Ìwọ náà wo látijọ́ ẹ̀ tí mo ti ń wá admission yìí. Mo wá gàgà rí tán. Ní daddy mi wá ń sọ pé pẹ́pẹ́ sí o, àwọn ò lówó o, àwọn ò ṣe gbá kan. Is it this moment? Ṣé ẹ kó sọ pé àwọn ò lówó lọ́wọ́?
Sùúrù náà ni.
Má worry. Gbogbo nǹkan tí mo bá mọ̀, mo wá bí mo ṣe máa rí owó yẹn lọ́nà kan náà tí n bá ti fẹ́ rí, màá dẹ̀ make sure pé mo fún ẹ, you go to school. Má dá daddy láàmú mọ́, just allow him. Ọlọ́run ṣe ìyanu. No problem.
Ó dára, ó dára, ó dára.
Thank you so much.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ó dára o, ó dára, eh. Aya rere. Wo èmi wáyà rere kiri, na him make me marry third wife o. Tèmi yé mi.
What's up?
I'm good.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ah, well, okay. Mo ti just tell me báyìí. I'm fine. Mm-hmm.
So, gbọ́lá máa torí wa.
Ah, well, I'm at your service anytime you want me. I'll surely be there.
I'm your service. Anytime you need me, I will be there. You know what I love about you?
Why?
Mo máa ń like àwọn game ẹ̀ tó máa ń play.
Really?
Kò sure.
Mm.
Ó máa ń mature. Kò dàbí àwọn ọmọ ìta ìsìn tó yẹ pé wọ́n kò believe pé kán wó ọkùnrin kan gbowó lọ́wọ́ ẹ̀. But your own game is different. Okay, at least as in tó bá wà pẹ̀lú yàn máa dàbí kó má lọ mọ́.
Thank
Ó dẹ̀ máa ń wù mí kó wà pẹ̀lú mi for life.
Really?
I'm serious.
Well, maturity náà ló láyé. Ibi táwa bá life wa dé yìí, a gbọ́dọ̀ tún máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ mọ́ pẹ̀lú ọkùnrin.
Yeah, I can see.
Mm-hmm.
Ṣé kí n fi nǹkan kan dá ẹ lójú?
Mm-hmm.
Mo fẹ́ fi àsìkò yìí dá ẹ lójú pé kò sí anything tó bá need nílé ayé tí mo ní ṣe.
Mm-hmm. Are you sure?
Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. Àmọ́ mo tí ráyè láti express feelings mi torí tí bá ní pé kí n máa sọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó, even kí tó meet ẹ, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́.
Mm.
Àwọn ló fi dàbí pé tó bá wà pẹ̀lú mi ńgbà mi, máa kọ́ dédé máa rẹ́rìn-ín.
Mm.
Torí kan tí mo ti ní like bí 10, 15 years tí mo kọ̀ wá rí lọ́jọ́ kan náà.
Wow.
Má jẹ́ kí n parọ́ fún ẹ. Ọjọ́ tí mo kọ́kọ́ rí ẹ, mo ń wò pé ah, ṣé real life ni àbí à ń ṣe fíìmù ni?
Happy feel.
But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí ẹ ṣá.
Yeah.
Kí wàá máa gbà ládùúrà kó má fi life mi sílẹ̀.
Ah, no, no, no. Kí lèmi náà ń wá kiri? Nígbà tí mo ti rọ́kùnrin tó ń tọ́jú mi, ah, mi ní nǹkan kan tí mò ń wá kiri mọ́.
Are you serious?
Yes, I'm cool with you.
So kíkọ sùn kí gbé pillow sí ẹgbẹ́ orí kan.
Yes, be rest assured.
Kí wàá bẹ̀rẹ̀ sí máa ọ̀hún náà. Okay, no problem. Baby, you know, mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe, mo tún fẹ́ ṣe ń sìn.
Mm. Okay.
I think I have some change here. Okay. Have it.
Wow.
Okay, wait.
Baby, you're spoiling me.
Are you serious?
Yes, you spoil me too much.
You can see that again.
Thank you. Thank you.
Wow.
Oh, all for me.
Mo tún kiss ẹ lẹ́ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, baby.
Thank you. Mm, mm.
Tí bá kiss ẹ, ó máa ń dàbí pé mo wà nínú plane pé mo ń travel ni. Ṣorí ọjọ́ tó bá ti wá wù ẹ́ pé kó tẹ̀lé mi jáde pé kájọ wà, kájọ jọ ní nice time.
Eh, yeah.
Ó máa ń dàbí pé mo wà ní paradise. Kò ń wù mí kó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi mọ́.
Mm.
Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
Thank you.
Reality mo sọ fún ẹ, mo parọ́ o. Kò ń ṣe bóyá mo ń ṣe bí mo ṣe fíìmù o. Èmi ti kúrò gbogbo ibi tó fi máì sí o. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn and I can do and undo.
This is serious.
Eléèkéré, mo fẹ́ kó padà ṣe birthday. Ọmọ pé last your birthday I'm not around.
Yes.
Yeah, I'm praying to just have another one maybe next year. And before that time I can plan it. Nǹkan tí mo máa fún ọ máa ju kan táwọn àánú ẹ̀. But kó dẹ̀ ni mo fẹ́ kó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀.
No problem.
Ọmọ kan máa ń jowú gan. Are you serious?
Yes.
Ó ṣe dẹ̀.
Thank you.
So you come before you sleep.
Of course I will.
Are you serious?
Yes. I love you.
Do you know I love you too?
I love you more.
I love you, mama, mama, mama.
All right, baby.
Baby, can you hug me?
Of course.
You want to hug me? Oh, baby, I'm one.
You need to take it easy, you know?
Thank you, baby.
Ó
So next time you see, I will try to get you with
All right.
ó dára,
All right?
Take care.
Yeah.
Bye.
Thank you, baby.
Love you.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ó dára o, ó dára, eh. Aya rere. Wo èmi wáyà rere kiri, na him make me marry third wife o.
Ìyá ti jẹ́ àràbà. Mo ń bọ̀ o.
Tèmi yé mi, ẹ má má bá mi wí o.
Plastic mélòó?
Ohun tó lówó mi, ṣó ní mo fowó mi rà.
Àti nylon méjì àbí? Màá fún yín lówó, màá fún yín lówó. Owó pọnmú lára ìyá yìí bí anything.
Bó ṣe wù mí ni wọ́n ṣe ṣeré mi.
Kí lẹ̀ ń ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bìlà, ẹ jọ̀ọ́, ẹ bìlà. Kí ni ṣe? Get out! Ẹ wá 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 lọ mú 10 11 fún mi. Olórí burúkú. Ṣòkòtò oníṣòkòtò lówó ṣòkòtò Gani tó ṣẹ̀ṣẹ̀ freedom ní wèrè kówó sí yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi náà mo fún un.
Ẹ
Kò lẹ́nìkan.
kì í san fẹ́ san o, kì í wọ̀ fọwọ́,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
kò ní dáa fún ẹ.
Ah, ọ̀gá, èpè nìyẹn.
Ṣé ìwọ ló laṣọ ni?
Ẹ ń gbẹ, kò sẹ́ni tó laṣọ ń bímọ, mo kàn kó fún wọn bò láṣìírí ni.
Sọ pé àwọn nǹkan tó fi máa lùsì ìgbésí ayé ẹ nìyẹn. Irú aṣọ yẹn wàá àjọṣe wàá fọ tá a máa fi lè rí uniform tuntun lọ́rùn ẹ. Tí kì í wá ṣe uniform ẹgbẹ́ tó wà lọ́rùn ẹ, ṣé ìwọ gan ṣe rí? Alákọ̀ọ́gbàgbé burúkú. Kí ló ṣe sọwọ́ yìí? Kí ni?
Ah, ṣé lè rọ́bà lásán ni ọmọ kan mo ti gbà á.
Ó ṣẹ́fà ni.
Eré eléyìí ń ṣe fà rọ́bà lásán ni.
Má bọ̀ gbèsè mú mi.
Ọ̀gá, rọ́bà ni.
Jẹ́ wo.
Ọ̀gá,
Ayé ẹ ò ní dà. Ẹ jóná. Ta ló tu? Ṣé ìwọ ni àbọ̀n?
èmi mo tu, èmi mo tu.
Tó bá tú nǹkan kò ní mọ bí tó ti tu mọ́ o. Jọ torí Ọlọ́run.
Ah, èmi mo tu.
Ẹ tiẹ̀ dúró. Mo ti ẹ̀ rántí. Mọ́tò mi dà.
Mo ti gbé lọ ọ ti pẹ́.
Ẹ owó mi dà sà.
Ah, mi ò dúró gbowó.
Ó ṣe kí ni?
Ẹ ní kí n gbowó, owó mọ́tò tèmi mo kàn gbà, mo kàn padà.
Ha! Kí ló forúkọ ẹ?
Ládó.
Lado. Lado èwo?
Adó odò ọ̀tà. Adó kan ṣoṣo náà tó wà ní ọ̀tà ẹnu kòkó méjì. Adó odò.
Tó pé àjọ wá láti ṣe máa dó, I'm from Adó Èkìtì. Ìwọ wá láti Adó Odò ni màá ṣe simple èpè ẹ. Bóyá kí n gbé ẹ ṣépè ni.
Ah, ọ̀gá, kí ló dé?
Tí àkèrè bá dáwọ́ tẹ̀lẹ̀, igbó ní bẹ́ẹ̀ sí o. Wàá wọ gbogbo ẹ̀yìn ni o.
Ah, ọ̀gá, ẹ má ṣe pé o, kò tí ì débi èpè sá.
Mi ṣe pé
Èpè lẹ́sẹ̀ yẹn.
bó o ṣe ṣe sí mi, ọmọ á ṣe bẹ́ẹ̀, ọmọ ṣẹ́ tí a ṣe bẹ́ẹ̀ padà sí ẹ. Ìwọ gbé mọ́tò lọ, ní kò gbowó mọ́tò mi bọ̀, ìwọ gbowó ẹ, wọ́n fún ẹ lówó mọ́tò. Ẹ owó kìíní, so owó tèmi yẹn kò sí nǹkan.
Ẹ mo gbọ́. Ẹ ní kí n gbowó.
Ẹ kí lórúkọ lórí burúkú yẹn náà?
Ẹ pàtàn mọ́.
Ládó Pátán Pátán. Kí ni? Kí ló wo bó tiẹ̀ ṣe rí o jára wájú òjòrò ẹ̀yìn wo bó ṣe tó kàn dàbí àwọn sin ajá. Kí ni problem yẹ? Kí ni? Ẹ jọ. Kí ni mo ní kẹ́ ẹ fún mi?
10 11.
10 11. Lónà kí lè lè?
17 ní sà.
Mi ò rí 10 11, mo wá rò pé 17 ò jìnnà sí.
11 ṣẹ́mo 11 10 11 12 13 14 15 16 17.
Wọ́n jìnnà síra wọn. Seven.
Mi ní jèrè ẹ̀.
Ọ̀gá.
Ìwọ náà ni kò padà wá túṣẹ́ yìí. Ìwọ ni kò túṣẹ́.
Ọ̀gá ẹjọ́, ọ̀gá ẹjọ́,
Orí ẹ̀ yìí ni. Orí ẹ̀ yìí ni. Orí ẹ̀ yìí ni. Ọ̀yá.
ọ̀gá,
Bàtí bùtù.
ọ̀gá ẹjọ́, ẹjọ́, ọ̀gá ẹjọ́, ẹjọ́.
Orí kò tí bùtù fún mi. Orí kò tí bùtù.
Ẹ dẹ̀ ní sùúrù kí n dé. Ní sùúrù náà. Ṣé máa tàn padà sí ilé nítorí air freshener ni? Ah, no, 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 no. Wò ó, mo ti kọjá school yín o. Mo ti fẹ́ dé hostel yín. In another 5 minutes, o máa rí mi sìn. Ah, tí n bá dé àmà sọ, tí n bá dé àmà sọ. Wò ó, fi mí lẹ̀, mo ń drive lọ́wọ́ jọ. Màá tó dọ́dọ̀ ẹ̀, màá tún dọ́dọ̀ ẹ̀. Ah, àwọn ọmọ ọ̀sìn yín pàápàá. Ẹ kí n ra air freshener, air freshener. Ṣé wọ́n ń ta air freshener ní school wọn ni àbí ní àdúgbò school ẹ̀ ń bẹ̀? Ẹ́ ìbàjẹ́ ti fẹ́ dín mú. Kì í ṣẹ́jú ẹ̀.
Dàbí kan ni.
Èmi kàn ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Burú àwọn ọmọ táwa lọ wọ́n kọ́.
Àlàáfíà ni gbogbo wọn wà. Tó bá rí àwọn ọmọdé yìí, ayé ọlọ́ba náà ń jẹ o. In fact, o ò lè dá wọn mọ̀ mọ́. Èmi gan rí wọn, ẹ̀rù bà mí gbà. Ṣé omi tán mú bí yàtọ̀ sí tàdúgbò wa ni? Wọ́n ti fresh bàjẹ́bàjẹ́.
Wọn ò gbọ́dọ̀ má fresh pẹ̀lú ìtọ́jú tẹ̀ ń fún wọn yẹn. Àwa náà ò gbẹ́yìn nínú ìtọ́jú. Àwa náà ń fún wọn tá à ń ṣóbù tiẹ̀ kéré díẹ̀, àṣà ń ṣe tiwa náà.
Tí bá délé, màmá gist ẹ̀. Màmá gist ẹ̀.
Òun làdẹ̀ wá rọ́kadà báyìí. Ọjọ́ dẹ̀ ti lọ, táìmù mo máa fẹ́ délé báyìí. Mọ́tò kan dẹ̀ ló ń bọ̀ yìí.
Màá pè é padà, màá pè é padà.
Ok ọkọ.
Ọmọ wo leléyìí Olúwa? Hey, Slimi, Slimi tó ga tó nà. Arẹwà obìnrin, ọmọlúwàbí.
Yes, sir. Yes, sir.
Ah, kí ló wá ń ṣe ní títí eléruku báyìí?
Oh, mo ń lọ sílùú Èkó ni, sir. And mo dẹ̀ ń dúró de bike for past 3 hours, sir.
Èkó ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Á jẹ́ pé ẹ̀rín wá papọ̀ ni. Èkó lèmi náà lọ.
Ah, ẹ ṣé gan, sir.
Ẹ tó bá máa ti kí n gbé ẹ dé.
Ah, mi mind, sir.
Ohun tó wó lówó mi, ṣó ni mo fowó mi rà. Bó ṣe wù mí ni wọ́n ṣe ṣeré mi o. Alálùbáríkà ọmọ ṣóhun ní ìtọ́jú àìfún mi. Ẹ jọ̀wọ́ ẹ mọ́ bá mi kẹ́, ẹ mọ́ fìyà jẹ o.
Báwo ni ọmọlúwàbí?
Wọ́n á sir.
Báwo ni ọmọlúwàbí?
Mo wà pa.
Ó wà pa.
Yeah.
Àbúrò rí. Ṣé o rí pé school yín ò jìnnà sí Èkó rárá tí ò bá sí go slow?
Ẹ bẹ́ẹ̀ ni, sir.
It's okay. Àdúrà wa òbí kàn ní pé k'Ọlọ́run máa bá wa fún ẹ̀yin ọmọ wa ní ìmọ̀ àti òye. Kẹ́yìn náà dẹ̀ máa fojú sẹ́kọ̀ọ́ yín.
Oh, bẹ́ẹ̀.
Kẹ́ dẹ̀ máa join ẹgbẹ́kẹ́gbẹ́.
Ah, at all.
Ẹ́
At all.
ṣé wọ́n ṣáà wà okay in school?
Mo wà pa.
Kò dẹ̀ sí ní, kò sí any problem.
At all.
Ah, ọmọlúwàbí. Ọmọlúwàbí.
Ẹ má bínú, sir.
Oh, sorry. Ṣé ọwọ́ mi ò tẹ̀ ni?
No, at all.
Okay. Mo dẹ̀ láì ṣòkòtò yìí o. Ṣé designer ni?
Ẹ̀yẹ̀ bá ṣe wá nìyẹn.
Wọ́n ṣe ṣe wá lélẹ̀.
Yeah.
Ah, ah.
Ẹ má bínú, sir.
Ṣé mi ò offend ẹ ṣá?
At all. At all.
La, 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 la.
Ẹ jọ̀ọ́, tá bá ti ríbi dúró síbẹ̀, Williams mo ti fẹ́ bọ́lẹ̀.
Yeah. Ah, mo tẹ̀ ti gbà wípé Williams ló sọ pé òun lọ.
Bẹ́ẹ̀ sir.
No problem.
Bẹ́ẹ̀ sir.
What do I do? Ẹ ò ṣe kú jẹ́ ń gbé ẹ délé.
No, at all. Mo wà okay báyìí. Williams mo ti fẹ́ bọ́lẹ̀.
Ẹ mú mọ ṣé bí ilé yín ò jìnnà kíkan ìyá ń bẹ̀ yẹn má dẹ̀ délé.
Oh, no. Mo wà okay. Ẹ má worry, ẹ ṣé gan ni.
Ó wà okay.
Yeah.
Okay, no problem.
All right.
No problem, no problem.
All right. Ẹ ṣé gan ni, sir.
Ni mo gba ₦30,000 sí lọ́wọ́ chief nígbà tó já mi sí Williams. Látìgbà náà wọ́n ti fẹ́ẹ́ fi fóònù pè mí pa.
Ah, ìwọ gan fọ́nìṣà. Ìwọ gba 30K lọ́wọ́ bàbá oníbàbà. Oní kó má pẹ́. Ṣé wàsá ló pe ni? Ah, ọmọ nóbì ṣeré ṣeré náà. 30K òun ṣọmọ kékeré owó. Ó máa máa pẹ́ ni náà. Ah, àbí ọkọ ló fún nọ́mbà ẹ̀ ni?
Ẹ̀yin ò kí ń ṣe issue now. Nígbà tí wọ́n fẹ́ fún mi lọ́rùn panu mọ́tò pé dandan dandan mo gbọ́dọ̀ fún àwọn nọ́mbà. Mi ì dẹ̀ fẹ́ kí bàbá ń bàbá kó kú sí mi lọ́rùn, torí ẹ̀ ni mo ṣe fún wọn, kó ṣe pé mo intentionally láti fún wọn lọ́kàn mi.
Ṣé wo mọ nǹkan kan ni? O mọ̀ pé àwọn bàbá àgbàlagbà yìí náà ọmọbìnrin tọ́jú jù.
Hey, chief ló ń send message sí mi yìí o. Sis, ah, ẹ jẹ́ n wo.
Kí ló sọ?
Hey, ẹ rí mi.
Hello, my baby. How are you? Hope you are fine. I'm missing you here. Eh? Ah, I wish to see you very soon. Ah, wo ọmọ ìyá, ṣo fẹ́ gbọ́ tọrọ? Ó dà pé bàbá yìí fọ́ fún ẹ gidi gan ni o. Ọlọ́run.
Irú fífọ́ wo nìyẹn?
Ah, ṣé wò like wọn ni?
Oh.
Wo jẹ́ ń sọ fẹ́, àwọn àgbàlagbà náà wà ọmọbìnrin tọ́jú gan. Sórí gbogbo àwọn boys ẹlẹ́sẹ̀ tínrín-tínrín oníṣòkòtò tínrín bèbè dí kiri. Wèrè ló pọ̀jù láàárín wọn o. Ọlọ́run bá ń gbọ́. Tó bá lọ ń fọ́ fún wọn àbí tó lọ ń waste time ẹ pẹ̀lú wọn, wọ́n máa já ẹ sí kọ́tà tó lọ́jọ́ kan ni. Ṣòro àwọn bàbá yìí, wọ́n ti lé experience, wọ́n ti rí gbogbo nǹkan tán, nǹkan ò jọ wọ́n lójúmọ́. I'm sure woman ni ó máa farabalẹ̀ tọ́jú ẹ̀ ni. Wo ọmọ ìyá mi, tí bàbá yìí tó bá ṣe tiẹ̀, ìwọ náà ṣe tiẹ̀, gbórí dúró, gbórí dúró fún wa, tọ́jú ẹ gidi gan ni o. Má lọ, má lọ, má lọ, má lọ jọ gọ̀rọ̀ o.
Ọ̀rẹ́, èmi ní tèmi o, Ọláìdé.
Okay.
From the story tó ti ń sọ fẹ́mi látàárọ̀ tí n dẹ̀ fi tí méjèèjì mi gbọ́. Mo rò pé chief yẹn máa wà okay fún ẹ.
Ẹ̀hẹ́n. Nígbà tí wọ́n bá serious nǹkan. Yeah, nígbà tí wọ́n bá serious nǹkan. Oh, ẹ ti gbàgbé wípé ọkọ àfẹ́sọ́nà mi lọmọ jàre. Yeah, kí ló dé tẹ̀yìn èèyàn máa ń rojú lẹ̀ tí máa ń wá ìrojú kiri náà? Torí tó o bá ń ṣe ti dé jàre, mi lè ever débi tí mo dé lónìí dépò dípò máa wá sí school láti wá kàwé.
Kò ní meaning. Èèyàn kan ló ń di iyọ̀, bẹ́ẹ̀ kẹ́ ni èèyàn kan ló ń tu.
Oh, ọ̀rọ̀ yín ti yé mi. Oh, the love of my life. Hello? Hello, Dejare. What's up? Oh, hope you are cool. Why? Èmi náà dẹ̀ wá ní foodstuff mọ́ o. Oh, ó mọ̀ kó ṣẹlẹ̀. Bóyá kó fún mi ní 30 minutes. Màá kún ẹ lára nísìnsìnsìnsìn. Alright, take care. Love you. Mwah. Bye. Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, jọ, ṣe bóun náà nìyẹn, kò tán ẹ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́.
Ẹni tó bá fẹ́ dáṣọ fọ́lẹ̀ báyìí, tọ́run ara ẹ̀ báyìí la máa ń kọ́kọ́ wò. Ọ̀rẹ́, fi ọ̀rọ̀ tèmi ṣe àríkọ́gbọ́n o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe bó rẹ́ni tí mò ń fẹ́? Ṣé lọ́jọ́ orí ojú popsi mi lọ? You can see me bó ṣe ń tọ́jú mi. Kò tún ṣe mí nìkan, ó ń tọ́jú gbogbo àwọn ẹbí mi pẹ̀lú. Borrow yourself brain, my friend, borrow yourself this place IQ.
Ìyẹn ò kàn mí o. Tó bá wù yín ní kẹ́ sọ. Whatever. Mo fẹ́ lọ bá olólùfẹ́ mi.
Jọ, boy, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Kí ló fún ẹ ní impression pé bọ̀bọ́ yìí máa fẹ́ tó bá padà wá ní owó?
Ẹ wo, ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ yín ò lè sí rárá. Yeah, I'm going. Mo fẹ́ lọ bá fi ayé mi.
Ó dára, ó dára, ó dára. Aya rere.
But bàbá, ọ̀rọ̀ tẹ́ ń ṣe lálàyé kò yé mi, bóyá kẹ́ ṣàlàyé sí fún mi because kò yé mi rárá.
Wá, òun ṣàlejò mi o. O ti ń wá sọ́dọ̀ mi tipẹ́. Mọ́tò ẹ mo ti ṣe tán. Ṣùgbọ́n kan ṣoṣo báyìí kò jù báyìí lọ tó wà ń bẹ̀. Ìgbà tí mo dé láàárọ̀ yìí, àwọn ọmọ ń ṣàlàyé nǹkan kan fún mi. Wà á rí wọn wà á táwọn wọn lórí ìkúnlẹ̀. Wọ́n ṣàlàyé pé kinní kan sọnù lára mọ́tò, bóyá brain box àbí nǹkan.
Brain box. But bàbá, tí ò bá sì sí brain box lára mọ́tò, mọ́tò ò ní rìn.
Kí ni problem ẹ? Ṣé wọ̀ ní brain ni?
Ẹ ṣé tí wọ́n bá ní brain, ṣó máa function?
Jẹ́ ń sọ nǹkan fún yẹn. Sórí mọ́tò yẹn, mo mọ̀ pé o má rìnrìn alẹ́. Bóyá ẹ̀ tá bá gbé síta ń sìn, èmi pẹ̀lú àwọn ọmọ ṣẹ́gun wọn rìn lọ́wọ́, tá bá gbé síta, o mọ̀ pé free ló wà lọ́dọ̀ mi. Tá bá dà sí free, so máa ṣiṣẹ́. Then ó yẹ mọ́ rìnrìn alẹ́, tó bá di bí nǹkan bí 6:30 kó kúrò ní party tó lọ.
But bàbá, mo ṣàlàyé fún yín pé a gbọ́dọ̀ wà ń bàdàn, mo dẹ̀ gbọ́dọ̀ move ní 12 o'clock. Mo pè yín lórí fóònù àmú ṣàlàyé fún yín, kí lẹ tún fẹ́ kí n sọ pé kí báwo ni bàbá yìí ṣe ń ṣe báyìí bá mi dá sọ́rọ̀ yìí?
Bàbá, kí ló ń ṣe yín náà? Ẹni brain box sọnù.
Kí lẹ̀ ń sọ lẹ́nu? Ọ̀rẹ́, má jẹ́ kí n tẹ́ o. Bàbá yìí ti bà mọ́tò ẹ̀ jẹ́ pátápátá.
Ah, bàbá, ẹ máa mọ èèyàn tí mo jẹ́.
Jẹ́ n rí ẹ máa Jẹ́ kí n rí ẹ máa bọ̀.
Ẹ máa dá mi mọ̀ lọ́gbà yìí.
Ọjọ́ wá bí mi.
Àjọ wá bí ni.
Ṣé òun ló gbé ẹ wá àbí wọ́n ló gbé wá?
No, èmi gbé wá.
Wàá gbé lórí burúkú ni.
Ọ̀gbẹ́ni, bàbá yìí ti bà mọ́tò ẹ̀. Bàbá tí mi bá fún yín jẹ.
Ẹ kí ló bá ṣe? Òfin gbà mí lẹ́sẹ̀. Ó ní kíje.
Ó máa kíje.
Kò lè kíje.
Ṣe ẹgbọ́n gbàgà.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Small doctor, ẹ̀wọ̀n ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wo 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 ẹ wá ẹ wá pop-off.
Ẹ máa rí padà wá mi.
Pop-off máa bọ̀ nbí.
Fi bàbá lẹ̀. Ọmọ bá station lọ́mọ àti bá.
Ó dà pé wọ́n ń jà lórí ogún bàbá ẹ olórí burúkú. Àbẹ́rẹ́ rí bó ṣe rí. Ṣòkòtò ẹ̀ òdélẹ̀ o, small doctor kọ́, big doctor ni. Akótilétà ọmọ olórí burúkú lẹ́yìn méjèèjì o. Ẹ̀yin náà ń pè lọ́sàn tó ń kó kókó báyà ẹ o. Ẹ wá ibi tí brain box ò ní brain box ẹ máa wá rí o.
Ọ̀gá, ibi mọ kankan pa ẹ̀.
Ẹ.
Ọ̀gá mi mọ kankan pa ẹ̀.
Ok, mo ń bọ̀. Kò ní dáa fún yín.
Ọ̀gá ìjọ.
Ó yá, ẹnà ìka yín sílẹ̀ lọ́wọ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé èmi ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́.
Ìwà ìta ni.
Òun ló máa ṣiṣẹ́ yẹn, òun ṣe èdè bíbá yìí ni.
Wọ́n bínú wa ni. Ta ló ń bínú ẹ?
Wọ́n bínú wa ni.
Ayé ẹ má mà bínú.
Ọ̀gá ìjọ mi mẹ́rin tá a ṣe.
Alágara ìbínú ẹ.
Ọ̀gá ìjọ mi lè yọ bí bọ́ọ̀sì lọ sí tí mo fẹ́ fi ṣe.
Kò ní dáa fún ìyá ẹ. Ìwọ ńkọ́?
Ha!
Ó yá, pàǹgbìnrin ọ̀wẹ́. Ẹ ìwọ ń jalè.
Bẹ́ẹ̀ni.
Èèyàn pupa máa ń jalè, ó ya wèrè ni. Ṣé torí pé mo pupa? Wọ́n kọ́ mi, wọ́n bí mi léere, wọ́n dẹ̀ kọ́ mi. Torí ẹ̀ mi ò lè jalè bẹ́ẹ̀ tí èèyàn pupa. Torí ẹ láì tó dàbí sálámọ̀ yìí. Ikú fẹ́ pa ẹni. Ají ají ají, kí ló fẹ́ ṣe?
Irú àsìkò yìí kí èmi gan wọ́n pọ̀ tí ó wà lọ́rùn àwọn náà tí mi ò mọ bí mo fẹ́ find help mi jáde. Ọ̀nà ìṣe ṣé kò sí àwọn security nínú ọgbà mechanic workshop wọn ni tó fi di pé wọ́n sún fún wọn yọ brain box mọ́tò mọ́ wọn lọ́wọ́.
Wo, a tẹ̀ ti sanwó nǹkan tó yọ mọ́ daddy lọ́wọ́. Ṣùgbọ́n ohun tá a fi gba bail daddy nìkan ló kó báyìí. ₦20,000 kì í ṣe owó ta ní. Ó jẹ́ mọ̀ wípé àgbàlagbà ní daddy. Mi ní fẹ́ kán tún sọ bẹ̀yẹn mọ́jú torí ẹ̀fọn ṣẹ́ ò dá lára.
Òun sẹ́ẹ̀lì tiẹ̀ da gbogbo àwọn àfi tí wọ́n bá tún bá àwọn wèrè pàdé ńbẹ̀ tí wọ́n tún máa lù wọ́n, wọ́n lè nìkan máa fẹ́ wọn lára bọ́n ṣe dàgbà tó.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run jàre, help tó bá mọ̀ kó lè ṣe kó fi ràn mí lọ́wọ́. Má jẹ́ kí daddy mi tún sùn bẹ̀yẹn lálẹ́ yìí, ó dẹ̀ mọ̀ pé àwọn ẹ̀fọn, àwọn òórùn bẹ̀yẹn, kí daddy má tún wá lọ sick, ó dẹ̀ jọ.
Èmi gan lásìkò yìí wọ́n ti ah, oh my God. Okay, máa lọ, ẹ máa lọ, máa wá, máa run around and máa get back sí ẹ, máa lọ náà.
Ìwọ nìkan ni mẹ̀sáyà kan ṣoṣo tó kù tá ní báyìí. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, time ṣì wà. A ṣì lè gba bail wọn lẹ́nu.
Alright, ó ṣé. Take care.
Kò sí orin kankan tá a fẹ́ kọ sí ju wípé ká wá bí daddy ṣe máa jáde nínú àhámọ́ tán wà yìí. Àti pé èèlò gan-an làwọn ọlọ́pàá ní kẹ́ mú wá?
Oh, although a ti sanwó brain box yẹn, ₦20,000 tó kù la fẹ́ fi bail wọn, wọ́n ní ká lọ wá wá.
₦20,000. Wo, jẹ́ n sọ kankan fún ẹ. Àlàáfíà ó jowó lọ. Ṣé wo mọ̀ pé inú cell daddy wa yẹn kò sí fọ́mọlúwàbí rárá? Ẹ̀fọn máa jẹ wọ́n, inú ibẹ̀ náà ń tọ̀ sí, inú ibẹ̀ náà ń yàgbẹ́ sí. Kò tí síná nínú cell tán wà yẹn. So nǹkan tí máa ṣe fún yín sì ni pé màá bá yín wá ₦40,000.
Ẹ ṣé.
Ẹ fi ₦20,000 ẹ lọ fi bail daddy.
Okay.
₦20,000 tó kù lórí ẹ̀, ẹ fi ṣe one or two things. Pàápàá tí daddy bá ti dé, ó better kan lọ rí doctor, kan lọ fún àyẹ̀wò.
Okay.
Hmm?
Yeah.
Health is wealth o. Hmm?
All right.
So,
Mm.
Ṣé gan sir.
40,000 lélẹ̀.
Oh, Daddy, ẹ ṣé gan sir.
Ah, nǹkan tí mi ò fẹ́ máa gbọ́ ló ń sọ yẹn.
Oh.
Mo ti sọ fún ẹ pé kó má máa sọ fún mi pé mo ṣe. Tí n bá ṣe nǹkan fún ẹ, ara mi ni mo ṣe fún.
Okay.
Ṣó ti gbọ́?
Ẹ ṣé gan sir. Ẹ take care.
Okay.
All right. Ẹ take care.
Ṣé mo bóyá ń ṣe mí? Kò mí kí n fi ẹ́ sílẹ̀.
Really?
Ká ní kò ń ṣe torí assignment tó sọ pé ó fẹ́ ṣe ni, mo bá ti máa lọlé lálẹ́ yìí.
Eh.
Yeah.
Ah, well, ó ṣe mí bí kó má lọ náà, but mo ní láti ṣe assignment yẹn lálẹ́ because mo fẹ́ submit it very early láàárọ̀ ọ̀la.
Okay, fine. Torí mo fẹ́ ṣe anything tó máa affect ẹ. That's why mo fi decide láti máa lọlé.
Because tó bá wà pẹ̀lú mi, I won't be able to concentrate.
Yeah, I know. But can you do me a favor?
Yes, of course.
Promise me now.
Okay, I promise.
Ọ̀ṣẹ́, tí bá ti ń lọ sìn, mo máa ṣe top up sórí fóònù ẹ̀.
Okay.
Mo fẹ́ kó fi subscribe.
Okay.
So tí bá ti délé, dájú máa ṣe video call. Jẹ́ kí n máa rí ẹ bó ṣe ń ṣe assignment yẹn.
Ah, for how long la wá fi ṣe yẹn báyìí?
Títí láéláé ni. Tí ayé máa fi parẹ́. O ti gbàgbé pé àwọn àgbà ní ìfẹ́ kì í kú, ìfẹ́ kì í ṣá. Ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣe tilẹ̀.
Ah, ó kárí.
I swear to God tó. Bó ṣe ń ṣe mí ló ṣe ń wà. Ọlọ́run.
Ah, no problem.
Ah, ta ló park mọ́tò yẹn? Landlord ẹ ló máa jẹ́ o.
Irọ́ landlord wa kọ́ o.
Wọ́n ṣe landlord ẹ.
Excuse me.
Okay.
Ẹ kálẹ́ sà.
Báwo ni wọ́n ṣe máa ń wò wá?
Ẹ kálẹ́ sà. Ẹ rọ sà.
How are you?
I'm fine. Ẹ rọ sà. Ẹ káàbọ̀.
Baby, you know I love you, eh?
Eh? Yes, I know.
You know. And you know, I can die for you, right?
I know.
Baby, believe me, I can do and undo.
Stop, Joe. What is all that?
Eh, are you stop, right?
Yes, stop.
Okay. You know I trust you, yeah?
Yes, I know.
Okay.
Ó yá, wá tètè máa lọ, ilẹ̀ tí ń ṣú.
Sorry.
All right, baby. Take care. Ẹ má bínú, sir. Ẹ rọ sir. I'm fine, sir.
Jọ, Bùsáyọ̀ ńkọ́?
Ó wà nílẹ̀. Ṣé kí n bá yín pè bọ́tà?
Ah, bá ń pè.
All right.
Ṣé ẹ kálẹ́? Oh, I mean, kí ló ṣojú yín tó kọ́rọ́ lọ́wọ́ báyìí?
Ní láti kọ́rẹ́ lọ́wọ́. Ọmọkùnrin tó ṣe gbáyà bíi gbáyà àpò báàgì sìmẹ́ǹtì. Ta ló ń béèrè?
Ọ̀ ṣebí mo ti máa ń sọ fún yín lọ́jọ́ tó ti pẹ́ pé àǹtí Désọ́lá ló máa wá wá.
Désọ́lá. Àbí kó yá jẹ́ Désọ́lá o. Wo, mo máa ń bínú, mo dẹ̀ máa ń jowú. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan. Nítorí náà, mi ò fẹ́ bínú sí ẹ o. Mi ò fẹ́ pàdé àwọn ọmọ lẹ́sẹ̀ ṣoṣooṣo nínú hostel yín o. Kó yá jẹ́ Désọ́lá yín nìkan náà wá wá. Ah, ó gbà bó dáhùn.
Ṣé tí wọ́n ń bínú ni?
Ah, ọkàn mi ti balẹ̀ ńsìn.
Torí ẹ̀ lójú yín ṣe wá lè tó yẹn. Ó ti àwọn
Ó dára, ó dára, ó dára.
Jàre, what's up?
Dodo dẹ́dẹ́ ló kan dodo. This is very beautiful. You're amazing with this look and dress. And dressing. But mo kàn mọ̀ ẹ́ dáadáa tẹ́lẹ̀. Then lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn ìwà tó ń wò kò jọ títí Bùsáyọ̀. Bóyá o ti lọ yáwó oníwà, o ti bẹ̀rẹ̀ sí í wò. Mo mọ̀ ẹ́ máwọn ṣe mí àtàwọn kaftan tó máa ń wọ̀. All of a sudden sìn ló ti ń ro dédé, ló ti ń wọ designer, ló ti ń gbé designer bags and all of that. Mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó ń lé yín.
Mo mọ bí ìwọ náà ṣe tó, mo mọ bá ṣe jọ manage ara wa. Ìgbà tí gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀, tí kò ṣe pé o ti lọ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Mo mọ̀ pé o ò ṣiṣẹ́ kankan lẹ́yìn ká lọ school ká dé yìí. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe kò make any sense, tó dẹ̀ fi ń rówó torí pé o fẹ́ jọ àwọn tó ń jọ kiri, tètè jáwọ́ o. Tètè jáwọ́. If it is not legit, leave it.
Ah, Déjàre, ẹgbẹ́kẹ́gbẹ́ bíi ti báwo? Ó ti ti dé o, Déjàre, ó ti ti bẹ̀rẹ̀ o. Kí ló bad nínú mìíràn tí mo mú ìsìn? Ṣó bad ni? Ah ah, ṣé torí kí wọ́n sọ pé torí pé mò ń fẹ́ ìsìn, kí n dẹ́lẹ́hà àbí kí n máa dà nǹkan bojú torí pé mò ń fẹ́ ẹ? Ah ah, I don't know your problem.
Èmi ò ní kó understand, mo kàn ṣàlàyé fún ẹni tó bá jẹ́ nǹkan tó ń ṣe nǹkan ìtìjú ni tí ò ṣe sọ síta, á dà kó jáwọ́, kó jáwọ́, dúró dàsìkò ẹ o. Kò sí wàhálà.
Ó ìyẹn ò tiẹ̀ kí n ṣe, ṣé a lè wọlé ṣá?
Ẹ máa bọ̀.
Bùsáyọ̀, Bùsáyọ̀, orí ẹkún yìí náà ló ṣe wà. Ládùúrú mi ṣe bẹ́ẹ̀ tó ní. Ṣé bí a ti sọ̀rọ̀ tó details, mo dẹ̀ sọ pé kò fọkàn balẹ̀. Lókè à. Sórí ìgbà tó sọ fún mi pé virgin ni, I never believe you. Not until ìgbà tèmi pẹ̀lú ẹjọ́ ní àjọṣepọ̀ tí mo rí pé o wà virgin. In fact, ó surprise mi. So mo ti ṣèlérí fún ẹ pé máa fẹ́. Sórí look here, look here. Mo ready láti fẹ́ ní ṣùlọ́kà. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣe fẹ́ tán.
Ṣé bí mo ti sọ fún yín? Kí ni mo fẹ́ sọ fún bàbá mi lé? School náà rán mi lọ.
Bùsáyọ̀, sórí mi ò ń ṣọmọdé. Èmi náà dẹ̀ bímọ tèmi. Mo ready láti bear any consequence. Mo ready láti tẹ̀lé ẹ lọ lé yín. Mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni, mi ò tán ẹ jẹ. Ṣó ti gbọ́? Fọkàn ara ẹ balẹ̀.
So are you telling me you're for real? Do you make a promise?
Ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ó dùn ó. Gbogbo alámọ̀ pélé ọ̀la dùn gidi ni, ṣùgbọ́n bó ti dùn tó bẹ́ẹ̀ náà ló ṣe mí
So òótọ́ ni pé bí ló wà.
Ọmọjàre.
I've been calling, sending text messages, oh, they reply.
yọ.
You know what? I will explain to you better.
What do you want to explain better? So you're actually here. Ó wá rí ọkùnrin bí.
No, I will.
Yes, yes. She's here to see a man. What's your own problem?
Ẹ má bínú, daddy, ẹ rọra.
Mo bínú.
Ẹ má bínú sir.
And by the way, who are you?
Girlfriend mi ni mo. Wọ́n sọ fún mi pé ó wá bọ́kùnrin bí ni mo tiẹ̀ mọ̀ pé daddy ẹ̀ ló tẹ̀lé wa.
Ta ni daddy ẹ?
Ẹ kì í ṣe daddy.
Ta ni daddy ẹ? Ṣé mi jọ daddy ni? Mo bèrè, ṣé mo jọ daddy lójú ẹ?
Daddy ni yín náà, ẹ ṣe mo àṣẹ bẹ́ẹ̀ mò ń wò yìí.
Ṣé mo dàgbà ni?
Ẹ dàgbà o.
Ah, ṣó yá wèrè ṣá? Ṣó mọ èjì mi ni?
Mi ò mọ èjì yín, kí gbogbo ẹ ṣe rí kò tí tẹ̀lé èjì yín.
Ẹ èmi wá dàgbà lójú títẹ̀, ojú ẹ ti fọ́. By the way, ta ni ẹni yìí?
Ẹ mọ̀ ní ṣẹlẹ̀. Ọmọjàre tí mo sọ fún yín yẹn, òun lélẹ́yìí.
Ìwọ ló máa ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ pé girlfriend mi, èmi ò mọ, èmi ti ní kó mú mi wálé tẹ́lẹ̀, èmi ò mọ̀ pé.
Mú ẹ wá sílé ta ni?
Lẹ́yìn kan ní daddy ẹ̀ ni.
Ṣé mo sọ fún ẹgbẹ́ mi ni mo bí? Ìyàwó tí fẹ́fẹ́ ní ṣùlọ́kà, òun ló dúró yìí. Áńgẹ́lì tèmi lélẹ́yìí o. Áńgẹ́lì mi ni, ẹ máa màlíì mi ni pàápàá. Ṣé wọ́n ní kí owó cream tó máa fi para ni?
Hey, mo.
Àbí nǹkan ṣe lé nǹkan réwọ̀n ẹ̀? So ìwọ náà like nǹkan tó dáa. Jẹ́ ń fún ẹ ní warning. Kí n fún ẹ ní serious warning. Sórí ọmọ tó ń wò yìí, ọmọ pupa màlátò tó ń wò yìí, mo ò fẹ́ rí ẹ pẹ̀lú ẹ mọ́. Ìjọ tí ń bá tún rí ẹ pẹ̀lú ẹ, ó lè sọnù o. Àánú àwọn òbí ẹ ló ń ṣe mí o. Ó ti gbọ́? Lókè àjẹká lọ.
Wọnú mọ́tò kò jẹ́ ká kó mi.
Má tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Èmi ní boyfriend.
Daddy! Daddy!
Má ṣe jẹ́ wèrè wọ́n lọ́wọ́ tó yá wèrè nínú.
Yes sir.
Kí ni yes sir tó ń sọ?
Ẹ rò nǹkan tí mo rò.
Kí ló rò? Kí ni nǹkan tó rò?
Tí mo bá jọmọ yín kọ́ ṣe ẹ máa ṣerú nǹkan báyìí fún mi.
Ẹ tó bá jọmọ àwọn mélòó? Ṣé mo jàgbàlagbà lójú ẹ ni?
Ẹ ń gbé lọ.
Bó ṣe wọnú mọ́tò yẹn, kí ló rò fi fẹ́ lọ fi ṣe?
Ẹ gbọ́ ẹ̀mí kó ní omi ti lé sójú mi, ẹ ń gbé lọ.
Ní ìta àtijọ́ dé ilé tán, ọ̀dẹ̀ ní ẹ̀ o.
Ok, ẹ jẹ́ n bá yín wẹ̀yìn.
Má bá mi wẹ̀yìn, má fi ṣògùn táyà fún mi, ọ̀dẹ̀ òpònú. So nǹkan rẹ̀ ń wẹ̀, o láìkì kan pupa àbí? O láìkì pòrérò, o láìkì pòrérò àbí? Idiot.
Kò sí wàhálà.
Wàhálà wa yìí kò tẹ̀ sí wàhálà fẹ́mi, ìwọ ni wàhálà wa fún. Tí n bá tún gbọ́wọ́ mọ́tò yìí, ọwọ́ ẹ̀ wèrè tó kí yẹn, tó bá tún fi kan mọ́tò mi.
Ẹ sọ fún ìyàwó kó ń bẹ.
Gbàdúgbàdú àgbúwò àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú ẹ̀, ìwọ tún gbá mọ́tò mi.
Bùsáyọ̀, Bùsáyọ̀, ó tún gbọ́dọ̀ máa fọ̀rọ̀ pamọ́ fèmí. Sọ pé tọ́rọ̀ bá dàrú láàrin wa ti bàbá ẹ̀mí lọ́mọ wá sáwá bá. Kí ìyá ẹ̀ tó dọ́dọ̀ mi wá ti kọ́kọ́ sọ fún mi. Ó ti wá jẹ́ kí n máa rí ẹ̀gbin. Ẹ̀gbin tí mo rí òkì sẹ́gbin lásán o, ẹ̀gbin tó ní yọ̀rọ̀ nínú yọ̀rọ̀. Kéèyàn máa sọ̀rọ̀ bíi márùn-ún mẹ́fà méje sí mi kí n má lè fèsì ẹyọ kan. All because of ìwọ ló kó rẹ̀ rẹ̀ bá mi. Tálẹ̀ tó fún ẹ lóyún.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ ṣàbà mi bẹ̀ daddy mi.
Àti bẹ́ẹ̀ bàbá ẹ̀ kọ́ ni problem. Bí ó kì í ṣe pé kí ìwọ jẹ́wọ́ ẹni tó fún ẹ lóyún. Bùsáyọ̀, talẹ̀ tó lóyún inú ẹ̀.
Ẹ wo, màmá sọ fún yín.
Ọ̀rọ̀ ẹ ti wá yé mi báyìí nísìn. Ó dà pé o fẹ́ kí etí aṣọ èmi àti o fẹ́ kó dọ́gba kó tó lè sọ̀rọ̀ yẹn àbí. Ẹ ìyẹn kéré nu tọ́lọ́ lè ṣe.
There you go again. Mo ti mọ̀ ọ́. Ó ní àfi tó bá jóun pẹ̀lú ẹ, ò wá sọ fún pé òun ẹ bó ṣe jẹ́.
Èmi ò tí ì mẹ́ gbọ́ sí mo fẹ́ tó fẹ́ lóyún.
Ẹ jọ ṣe rí dírámà tẹ̀ ẹ méjèèjì ń sìn ẹ̀ àti lójú mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé mi sọ ńjọ́ kínní àná? Mo ní ẹ jẹ́ kọ́ ọmọ yẹn lọ kọ́ṣẹ́. Ìwọ yẹn náà ló dúró. Ìwé ni o, ó máa lọ school ni o, ó máa lọ school ni o. Mo dẹ̀ fara mọ́. Ṣé mo ṣe fẹ́ nú ẹ? Àbọ̀ èrè.
Ọ̀rẹ́ wa, torí pé kọ̀ǹpútà èjì la wà nísìnyí. Ọmọ tán bá bí nísìnyí tí ò bá ti mọ̀ nípa bá sí ọpẹ́tì kọ̀ǹpútà, ọmọ òun ò ráyé wa.
Ṣé kọ̀ǹpútà ló fún lóyún?
Ta ló fún ẹ lóyún gangan?
Sẹ́ni báyìí ni màá ṣe nǹkan mi kó padà o. Bẹ́ẹ̀ ni. Bùsáyọ̀, I give you 24 hours. After 24 hours, tó bá ti fún mi ní orúkọ tàbí kó o mú ẹni tó fún ẹ lóyún wá tí mi bá ti rí o, you are gone.
Bùsáyọ̀, now ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ èmi àti ẹ báyìí.
Sir.
Ta lẹni tó lóyún inú ẹ?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Àfi tó bá sọ fún mi.
Màmá jẹ́wọ́, máa sọ fún yín later.
Wàá tó máa sọ fún mi ni.
Bẹ́ẹ̀.
Mo ṣe believe pé o gẹ̀ẹ́ta rẹ̀ ni. Kí bàbá ẹ̀ tó dìde, màá máa sọ fún yín. Bàbá ẹ̀ tó lọ tán nísìnyí, wàá tó máa sọ fún mi. Ní jíjẹ́ wo?
Ẹ má má bá mi wí o, ohun tó wó lówó mi.
Ẹ àná mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé ó pẹ́ kí n tó yọjú sí yín, ọ̀nà ló pọ̀.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ẹni tó ṣẹ̀ gan kí ló jẹ́ nǹkan ni.
Ṣé mi ò sọ fún daddy?
Nígbà tí ọmọ yín tó wò sùn sùn sùn, ojú kan ẹ̀pà, ojú kan èrè, kò ní níwájú o, kò ní lẹ́yìn o. Ọmọ oṣù tí mo bí, ó dẹ̀ ṣe rí ẹ̀, ẹ mọ̀ kéèyàn máa rìnrìn àjò kẹ́nìkan dáyàn padà, ó fọmọ mi lóyún. Ṣé àwọn pé ṣé ń tọ́mọ yín ṣe sódà?
Ọmọ mi kọ́ ló fún ọmọ yín lóyún o. Èmi tí mo jókòó yìí ni mo fún ọmọ yín lóyún.
Ooo!
Daddy.
Ta ni?
Èmi ni, èmi ni.
Ẹ má bínú o, ẹ jọ kí ni èjì?
Ah, age mi. Màá ti máa about to 60 ni sir.
Or 60.
About to.
Ẹ jọ ẹ yọ 19 million ẹ máa nínú 60.
Afẹ́ tó 60.
Ìwọ ló fọmọ mi lóyún, ìwọ yé ìyábọ̀ ọba àbọ̀dé fún mi àbí? Bàdá mi dà, ibo mo bàdá mi sí náà. Ìwọ àtọmọ ẹ yé Olúwa o. Ha kí ni?
Ah, daddy, ẹ ṣe sùúrù.
Fún kí ni? Kí n ṣe sùúrù fún kí ni?
Ẹ ṣe sùúrù sir.
Irú sùúrù wo nìyẹn? Ẹ ṣe ìdúró náà. Ilé mi ló wà ló tẹ́ ìwọ ara lẹ, ìwọ jẹ́ ọba ni.
Ó yá paramọ́ paramọ́, ó yá kò ń lẹ̀ kò ń lẹ̀, gbogbo wèrè aṣọ wèrè àkísà, ó yá kò ń lẹ̀ kò ń lẹ̀ kò ń lẹ̀. Ẹ̀wẹ̀ lè kẹ nínú ilé mi. Ṣé ojo yè ni?
Daddy, olóyè ni mí.
No, ẹjọ tó lè sọmọ tó lè jọmọ yín kírú mi mo ṣe dàgbà tó yìí kí wàá ní mo fọmọ yín lóyún. How does it look like?
Tẹ́ bá ti ní nǹkan tẹ́ lè fi tọ́. Ẹ mi ò rò bí nǹkan tó burú wà bẹ́ẹ̀.
O lè prosecute mi o.
Ẹ wò daddy. Ṣé rí Bùsáyọ̀, díà mi ni and mo fẹ́ fẹ́ gangan ni.
Ẹ jẹ́ ìgbọ́.
Mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, fẹ́ fẹ́ délédélé ní sà.
Èrò e no go work. Ká má rí Paul wí, o fẹ́ fowó bribe mi. Láyé láyé mi lè gbà. Èmi ò gbàdúrà ẹ̀rọ mi gbàdúrà owó yẹn láyé.
Àmì ò wá láti wá bribe yín. Mo ní kí n bẹ̀rẹ̀ sí ní tún ara mi ṣe ní àwọn àna mi ní sà. Ẹ wo ẹ ṣá ẹ má bínú. Inú daddy àkúyọ sí mi, ẹ tẹ̀ jẹ́ kí ẹ wò ẹ mọ́ mi yẹn gbà, inú sì ń bí daddy.
Kí ni? Kẹ́ni mọ́mí wo? Mọ́mí èwo? Ìwọ ọmọ orúkọ tó wọ́n ń jẹ́ ni.
Ẹ gbà tẹ̀ ṣe ń bínú ni.
Àpèkánu ṣe kí ni? Àpèkánu kò. Àpèsẹ́nu dán. Àpèsẹ́nu ti pèrè.
Ẹ̀mí rò bí ìyá ló lọ́mọ ni.
Kí lè lè dámọ̀? Ẹ jọ kí lè máa jẹ jàre.
Ẹbí ò pa mí.
Ẹrẹ wà jẹun, ẹrẹ wà jẹun. Àìwálé arúgbó lọ́fẹ̀ẹ́ wá. Èyí tó jù ń bẹ̀ ló ti ṣe yìí.
Daddy, ẹ nǹkan kan nìkan fẹ́ tọrọ lọ́wọ́ yín sà. Ẹ mo fẹ́ kẹ́ yọ̀ǹda ọmọdé yìí fún mi.
Tí bá ṣe pé bóyá bí àṣà ìdílé àbí àṣà ìbílẹ̀ màá ní kó máa mú lọ́sìn.
Daddy Bùsáyọ̀, ṣé kí wọ́n máa mú Bùsáyọ̀ lọ báyìí?
Gbẹ́nu dákẹ́, dákẹ́.
Ó dára.
You are stupid. I can be to say otherwise, no kọ́bọ̀.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ẹ jọ tó lọ lọ́hùn so ẹ jọ ẹ kàn máa bá mi tọ́jú ọmọ yìí. Ẹ bá mi tọ́jú ẹ kí a máa jẹ.
Ó dára o, ó dára.
Ọ̀rọ̀ tí fẹ́ sọ pàtàkì ìjókòó wa yìí gẹ́gẹ́ bí aláṣẹ inú ilé yìí àti olówó orí ẹ̀yin méjèèjì kò ju wípé omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Ẹ wò ó, tí n bá nígbà yín lásìkò, ṣe rí ọmọbìnrin tó wà ní ọwọ́ ọ̀tún mi, ìyàwó ní nínú ilé yìí. Kí ló wá yín lẹ́nu? Mo béèrè, kí ló wá yín lẹ́nu? Ṣé mo dàgbà ju ẹni tó lè fẹ́ yàwó ni àbí mo kéré ju ẹni tó lè fẹ́ yàwó? Àbí ọmọ tó wà lórí ìjókòó yìí ṣó kéré jù láti fẹ́ ni? Because nǹkan tó ń ra yín lẹ́nu kò yé mi rárá. What's it? Ṣé bẹ́ẹ̀ mi ni mo nílé mi? Ẹ wo nǹkan tí bá sọ, àṣẹ gbọ́dọ̀ gùn ni. Ọmọ bẹ́ẹ̀ yìí máa bá àwọn ìyá yín jókòó. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa. Ìyá yín ló jókòó yìí o.
Daddy, that can never happen in this house. Ṣé lè eléyìí tó dàbí ẹni tó wà positive yìí kò lè ṣeéṣe nínú ilé.
Dákẹ́, daddy ẹ̀ ń sọ̀rọ̀.
Mọ́mi.
Ẹ kọ́ délẹ̀, à ń gbọ́ yín sà.
Ó rí pò gọ̀. Nínú ilé tèmi ló ti ń sọ pé ìyẹn ò lè ṣeé ṣe. Ṣé mo gbowó sìmẹ́ǹtì lọ́wọ́ ẹ ni àbò ó yá mi lówó láti rúùfù lé mi? Ìyẹn ò lè ṣeé ṣe. Òun sọ fún mi pé mi ò tọ́ àṣẹ panu lé mi. Tó o bá ṣọ́ra, ìwọ àtìyẹ́ igbó. Nǹkan ń dẹ̀ láàmú, ó dàbẹ́ ní pé ò gbádùn. Mo lọ mú nǹkan tó rẹwà tó yìí, mo mú wálé fún yín, ẹ̀ ń sọ fún mi pé kò lè ṣeé ṣe. Níbo lẹ fẹ́ kí n mú lọ? Ṣe fẹ́ gbọ́? Oyún ti wà pẹ́. Mo mọ̀ pé ara ti tiẹ̀ ló máa gbóná. Bẹ́ẹ̀ ni, sórí ìyáálé ẹ̀ tó jókòó yìí, ìgbà tó rí ẹ̀ sunwọ̀n ni mo fẹ́ wọ̀. Orí tiẹ̀ dẹ̀ ti sunwọ̀n nìyẹn ló bí eléyìí. So kí la wá ń sọ? Àbùdá tèmi nìyẹn o. Obìnrin ni àbùdá ti tèmi. Mi ò dẹ̀ tí mọ ibi tí mo ṣe ń lọ báyìí pẹ̀lú obìnrin. Ẹ jọ̀ọ́, bí bá ṣe ń mú wọn wálé ní kẹ́ máa bá ń tẹ́wọ́ gbà wọ́n. Nǹkan tí fẹ́ sọ òjú yẹn lọ. Ẹ ṣe o, wo tiẹ̀ ẹ mò ń bọ̀ jókòó. O ti gbọ́? Then change. Ẹ má yín lè kọ́ náà. Ẹ má yín lè kọ́ náà kí n tó dé o.
Màámi, kí lẹ rí sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Ah, kí ni mo fẹ́ sọ? Ṣàgbọ́n tó mi ó lábùdá tòun lóbìnrin. Kí la fẹ́ sọ sí yẹn?
Mo ti mọ̀ pé ẹ tutù náà torí pàtó mo wọn náà bẹ ṣe ṣe rè ẹ̀yin kò sí nǹkan tá a máa ṣe jù bẹ́ẹ̀ náà ló ti tán ẹ̀dẹ̀ gbà mí tọwọ́ tẹ̀sẹ̀. Èmi ò lè gbàyàwó o, tó nígbà tó máa fẹ́ mi wọ̀n láwọn máa fẹ́ yàwó lé mi o.
Màámi, mi ò lè gba ìyàwó o. Òótọ́ ni mo sọ fún yín yẹn o. Àbí tó ń sin ọ́n sọ̀rọ̀ ẹ̀ka gbà bẹ́ẹ̀ ni ẹ kìíní kan kìíní kan ní èmi ò lè gba ìyàwó o. Mi ò ní gbà nù lẹ́yìn ni adẹ̀gbọ́dọ̀ màámi ẹ gbọ́dọ̀ support mi ni mi ní gbà. Ah, ṣọ́mọ kọ́ lọ bí kalẹ̀ yìí ni. Àbí tó ní prince kan wà nù ẹ̀. Ṣé eléyìí ò ṣọmọ? Ṣọ́kùnrin kan lọ bí? Ṣé junior kan lélẹ̀? Àbí tó ń wá ọmọ kan tí ò sọnù káàkiri náà fẹ́ bímọ sí. Èmi ò ní gbà o. Mi ì dẹ̀ lè dákẹ́.
Ẹ ò ṣe wá sọ.
Wá. Wá! O ò tí ì ríbi dé sí o. Tó lọ sọ ẹ̀ẹ́dì mi sísè àríbi dé sí o cross ẹsẹ̀ báyìí. Ẹ sí pálọ̀ onípálọ̀. Ibi báyìí lóorun wà àwa tá à ń gbé bí gan àti ìráyè ìjókòó àti ìráyè sùn yàrá tó wà lókè ìkéré. So kò sáyè tó máa sùn sí bíbáyìí fún un. So o máa kúrò nílé yìí. Kò sáyè fún ẹ o. Kò sí àyà kò gbé prince ẹ̀yẹ kò gbé padà lọ síbi tó ti ń gbé bọ̀. Màmí ni wọ́n fẹ́ olùsọ. Ṣé bẹ́ẹ̀ ni kò tẹ̀mí lọ́rùn nílé ìkọ̀lá tí mi níṣó nù lọ.
Nígbà nígbà tẹ́yìn ẹ fi tọ́jú àìfún sílẹ̀
Olórí burúkú ẹlẹ́sẹ̀ ṣoṣo. Tó bá lówó tó bá fẹ́ mi ọmọ òṣì.
aya rere ni.
Bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀? Wọ́n ń sọ̀rọ̀, òun react. Ṣé ẹgbẹ́ ẹ̀ lẹni tó ń sọ̀rọ̀ ni?
Babe, jọ̀ọ́ torí tọ́lọ́, mi ìbá tiẹ̀ wá bí rárá.
Ah,
Ó ti ẹ̀fẹ́ nìkan mi ìbá tiẹ̀ wá bí ẹjọ́ torí tọ́lọ́.
wá wá wá, jókòó, rọra jókòó síbi tọkọ ẹ fẹ́ sí.
Ẹ jọ̀wọ́ ẹ má bá mi gẹ̀ ẹ́, arẹwà mi ní í ṣe.
Má dùn rárá. Ẹ
Ṣèbóhun tó wọ́n lọ́wọ́ mi ni mo fowó mi rà. Tọ́jú àìfún mi ní ẹ bá mi kẹ́ o. Ẹ má má fi àjẹ́.
Ẹ gbà mí. Kí ni mò ń wò yìí? Kí ló ṣẹlẹ̀ ń bí? Ṣáà ṣe wedding ni? Àbá ń ṣe party? Ṣé kò mọ ni? Kí ló wá gbé síwájú yìí? Nílé yàrá ya ẹ̀. Ṣé wọ́n lọ ra síbẹ̀? So owó kitchen mi, ó bu juice, ó dá chinchin sínú abọ́, òun kò jẹ. Ẹ́ jọ ṣé chinchin àti juice tó mọ̀ yìí, ṣé ìwọ lọ ra síbí? Kí ló wá dé tó ń tó jókòó síbẹ̀ lọ tó wà nù ọ̀sẹ̀ sórí tébù mi? Ó yà wẹ̀rẹ̀ ni. Ah, ayé mi o. Wọ́n ṣorí àti lọ àti bọ̀, òun ló ń pẹ̀ràn jẹ. Bẹ́ẹ̀ ni olórí burúkú ni ẹ́. Wọ́n mú oṣì játijàti ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ yìí. Màámi! Ẹ gbà mí! Ọmọ yìí má bàa pa mí! Ṣé wèrè ni ẹ́ ni? Kí ló dé tó ká sọ̀rọ̀ iṣẹ́ wa yìí?
má darẹ̀ ẹ láàmú. Gbogbo bẹ ṣe ń fà ni mò ń gbọ́. Ìwọ má fún rẹ ní stress rárá. Eléyìí ò lè rí inú ilé eléyìí bàjẹ́. Kí ló fẹ́ dàrú inú ẹ̀? Inú ilé tó ti tò tó dùn tó lárinrin, wèrè kan wá lóun fẹ́ dàrú. Irọ́ ló pa. Ó lè ní olójú kòkòrò. Ó fi kékeré ara ẹ̀, ó wá jókòó ti bàbá àgbàlagbà lábẹ́ ń bí ẹgbẹ́ bàbá ẹ̀. Àbúrò nípa ti bírú ẹ̀ dànù. Orí mi tó tutù ó bá sí, irọ́ ló pa. Wàá kúrò nínú ilé yìí tó jẹ́ wípé ó ní dúró mú píìnì.
Bẹ́ẹ̀ni.
Torí pé ní ìyá inú ilé ó tutù. Tó bá rí mi wò bí ìrọ̀lẹ́ nǹkan, ṣùgbọ́n mo mọ̀ pé mi ni máa padà lé ẹ nínú ilé yìí. Wàá kúrò nínú ilé yìí láì mú píìnì dání.
Bẹ́ẹ̀ni.
Má darí ẹ láàmú, mú wàá kíṣìn tèmi oníranù.
Ṣé mo kó lórí burúkú ni ẹ́? Pẹ̀lú ìmọ̀ mi ṣe ń wí náà tó ń wí tó ní kó máa wí kú náà. Ṣé mo kó ní ìjókòó wà? Ṣé mo kó kúnlẹ̀ kó rá bàbà? Kúnlẹ̀! Wẹ́rẹ́ ní ẹni! Wọ́n ní kó kúnlẹ̀! Olóṣì jásíjásí. Kúnlẹ̀ olóṣì olórí burúkú ṣọ́ tí bá bú ẹ báyìí, ó máa fẹ́ lọ bí pépà ni. Bọ̀ nínú ilé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá ní ẹ lára, màá fi ẹ lákàràkà báyìí. Ò ní kù jù báyìí lọ mọ́. Wọ́n lọ ṣì jásíjásí. Àwọn tó ń jẹ ṣíńṣì àti júùsì tó rà sí rí. Olóṣì olórí burúkú, olóṣì jásíjásí máa jẹ́ òun yẹn.
Tèmi bá mi, irú ayé òun wá wá irú wàhálà mo fà síra mi lọ́rùn yìí.
Ó dùn ó, ó dùn ó. Gbogbo wa la mọ̀ pé ilé ọ̀la dùn gidi ni. Ṣùgbọ́n bó ti dùn tó, bẹ́ẹ̀ náà ló ṣe níyọ̀.
Ó ga o, àlejò ńlá la gbà yìí o. Ọlọ́run ọba ń gbọ́ August visitor. Ẹ́ àbúrò mẹ́, ojú ẹ̀ ló ń dán ẹ̀, gbogbo ara ẹ̀ ló ń dán ẹ̀. Ẹ́ chief ń tọ́jú ẹ̀ gidi gan ni o.
Seriously.
Ẹ ṣáà máa tàn mí ṣe gbọ́.
Ọmọ ìyá mi ò tó ẹ̀.
Èwo ni títàn bẹ̀?
Kí ni mo fẹ́ tó ẹ̀ fúngbà tó kì í ṣàbẹ́là? Nǹkan táwa rí làwa ń sọ yìí. Ọlọ́run ọba, owó ìtọ́jú wà lára ẹ̀ gidi gan ni. Ó ti transform. Àbí wọ́n kọ́ ẹ̀? Gbogbo ẹ̀ bó ṣe ń dán látorí délẹ̀.
Ó ti change gan. In fact, mo tú ẹ̀ fún ẹ o.
Yàtọ̀ sí pé chief ń tọ́jú mi gan. Àwọn ìyáálé mi, wọn ò jẹ́ ẹni tí má fẹ́ gbé gbá, wọ́n á ní má gbé o. Má fẹ́ gbá wò, wọ́n á ní má gbé o. Wọ́n á ní àwọn ò fẹ́ mi fún wàhálà rárá.
Lóòótọ́.
Ṣáà sure.
Ah, ìyàwó kẹta.
Ẹni sùúrù, kí ni mí nìyẹn sìn?
Ah, ìwọ fi mí nìyẹn sílẹ̀. Kí ni ká fi ṣẹ́ lálejò?
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n tètè wá máa lọ because má pẹ́ délé àwọn ìyáálé mi máa bínú sí mi. Really? Ẹ wo, ìyẹn tí ẹ̀kọ́ ní issue báyìí.
Hey, I'm happy for you.
Àbí o.
Eh?
In fact, ẹ wo owó yìí, mo fẹ́ kẹ́ bá mi manage ẹ̀.
Ó tiẹ̀ wá change.
Ṣé ẹ rí àbí? Tèmi ń bọ̀. Tèmi dé ṣẹ̀dẹ̀. Iye kan náà ló kà síbẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí tèmi tètè wá sọ.
Bó ṣe wù mí ni ó ṣe ṣe
All right. Ẹ take care. All right. See you later.
All right, bye.
All right. Bye.
Safe journey.
Okay.
Ẹ jọ̀wọ́ ẹ má bá mi kẹ́, ẹ má fìyà jẹ o, torí ohun tó wù mí ṣóun ni mo fowó mi rà. Mo ní aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni. Ó dára, ó dára, ó dára.
Ọmọ òṣì kan fẹ́ ni mí lára ní ọkọ. Mi ì máa rí
Olúwa.
eré ẹ̀ wúrẹ́ látọ̀run ẹ̀. Eré ń ba ẹ̀ ti sára wèrè. Ṣé mi rí ìyàwó olóyún ẹyẹ?
Máa mo ti ń bọ̀.
Wèrè ní ẹni.
Mo ń bọ̀, mo ń bọ̀ mà. Tàṣẹ́ pè mí. Mo ń bọ̀ mà.
Òun ṣòṣì lọ́wọ́. Òun kà mí lóhùn ni.
Rárá mà.
Mo fẹ́ rán iṣẹ́ ni o.
Okay ma.
Sórí street tó wà opposite gate estate wa yìí. Tó bá dé ìta gate, kó rìn ní o. Tó bá dé wọn kò gbé kan náà àwọn mọ́tò ọkọ ẹ̀. Kò fẹ́ ṣòyàwó lówó. Tí bá mú ẹ, kó yá rìn dé ta estate ni. Tó bá ti dé gate wa kó sọdá sọdá side. Five streets away from here, woman kan wà mí ń ta bọ̀lì àtẹ̀pà. Mi ìfẹ́ pàtì jẹta o. Ó ṣẹ̀ṣẹ̀ máa ń bó ẹ̀pà ẹ̀, ó máa ń fi sínú láìlọ́nù ni. Èyí tó ṣẹ̀ṣẹ̀ ń bó yẹn báyìí, òun ni kó ra fún mi. Kó dẹ̀ rẹ̀ pa ẹ̀ kó ra bọ̀lì 200, ní 300.
Ìta kọ́ ló ń lọ yẹn, àbí mi ò gbọ́ bọ́ọ̀lì?
Bẹ́ẹ̀ni màmí. Bẹ́ẹ̀ni.
Èmi náà fẹ́ ra nǹkan kójú o. Kójú o. Ó máa bá mi ra iṣu. Iṣu. Ọ̀sùn. Wo. Ibi tó ti máa bẹ́ mi ra iṣu. Ṣé níbi tó lòun ti sọ pé kó lọ bá òun ra bọ̀lì yẹn? Street kẹrin síbi tó ti fẹ́ ra bọ̀lì ni. Ó máa bẹ́ mi ra iṣu. Ẹni tó máa rà lọ́wọ́ ẹ̀ wá rí ó dúdú báyìí, kò pupa bíi tiẹ̀ o. Tó bá tẹ̀ ti sọ fún pé mọ́mì inú ilé ń bí báyìí ni, ó ti mọ̀ pé mi ni. Kó ṣojú ẹ̀, kó bẹ́ sórí iná, kó sún, kó jiná, kó tó dípò rà wálé fún mi. Ó ní 400 ti tèmi o. O gbọ́? Ṣé o ti fún lówó ni?
Mi ò ì fún lówó, ọwọ́ èlò tí máa mówó, bọ́kọ̀ ẹ̀ ń fún lówó oúnjẹ, abọ́kọ̀ ẹ̀ fún ẹ lówó ni.
Ah, orí sọ. Ah, àsìkò tó yẹ ká máa jẹ wọn mọ́ ni, aṣáàbírú ẹ̀ lọ́mọ. Àbí ṣé kò yẹ ká jẹ wọn mọ́?
Ẹ lè jẹ.
Ẹ ẹ o tiẹ̀ sọ̀rọ̀ dáadáa.
Olórí ibú.
Ó yá dìde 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 lẹ̀. Tètè lọ.
Tètè lọ.
Ṣó fi píìnì sára wèrè gba bí ọ̀nà rèé. Ọ̀nà tó máa ẹ wá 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 wá.
Ó ti ṣì. Wá wá àìrán ẹ tán. Ṣó mọ́ obìnrin kan ta pọ̀pọ̀ fún mi wá wá wá. Níbi sórí ibi tí màmí rán ẹ yẹn. Wọ́n máa ń ṣe máa ń da sórí nọ́mbà yẹn.
Ah, pọpọ́ọ̀fù tó máa ń rà wálé yẹn.
Bẹ́ẹ̀ ni màrí tó máa ń láta yẹn.
Kó rà èmi náà máa jẹ.
Ẹ àbí kí n kú bá yín ra flower kí wọ́n bá yín dín níbi kó lè pọ̀ dáadáa.
Ó máa ń débẹ̀. Èmi ò mọ̀ kó fẹ́ ṣòkú ni, kò sẹ́ni tó rún ẹ níyẹn. Ó ní ìtàn ní òrà yẹn. Èló ló ní kó rà?
Ó ní 500.
Kó rà. Ẹ kó rà.
Kí ẹ̀ tó mà.
Ó ti tó, ó ti tó, má sọ wájú oníjẹpẹ kó lọ.
Ṣáwọn ìyá ẹ̀ fẹ́ jẹun kú ni wèrè tí ò bá tó kò ní wọ́n wá lọ́fun.
Ó ní 500 ṣé kò tó? Ó ní 500 ti tó, ẹ lọ. Ẹ pàṣẹ fújà lọ.
Mo fẹ́ dé sí.
Pẹ̀lẹ́ má pẹ́ o.
Àbẹ́rẹ́
Ìtọ́ tèmi tú kalẹ̀ yìí. Tó bá gbẹ kó tó dé, ó wọ̀ ọ́ ní.
olórí bu oníwòwò. Màmí ó dàbí gàrí ta.
Kò tún mọ̀nà mọ́, kò mọbi tó máa gbà.
Nínú ilé yìí, máa fún àgbẹ̀ báyìí ó máa lọ fọ ni.
Mo ti sọ fún ẹ pé fọkàn ẹ balẹ̀ mọ́.
Wípé ẹ ti jẹ́ kó mọ̀ wípé bóyá ìyá yín tutù nínú ilé yìí, màá wá sọ fún wípé I'm just a green snake under the grass. Èmi nínú ilé yìí, màá mì, màá fi á mọ̀ pé òun kàn yọnu.
Màámi ẹ gbà yìí. Mo jẹ́rìí yín màámi, mo mọ̀ pé yìí mi lẹ́wà. Mi ní lọ ṣọ́ọ̀bù gbogbo oṣù yìí, ilé ni màá jókòó tí olóhùn ìyá wẹ̀rẹ̀ ni. A máa jọ múra ara wa ni.
Bá mi ṣí géètì, bá mi ṣí géètì, bá mi ṣí géètì.
Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀. Níbo ló ń lọ?
Inú mi ti ẹ̀dùn tẹ̀ tí ẹ̀ dé.
Dúró, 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 níbo ló ń sọ pé kò lọ? Nínú òrùn yìí.
Wọ́n kọ́ ni lọ ra bọ̀lì àti ẹ̀pà wá. Ó tún yá, wọ́n tún lọ ra pọpọ́ọ̀fù wá.
Nínú òrùn yìí, ṣé ọmọ yìí pé olóyún ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ìyáálé ọ̀hún, àwọn àgbàyà tó wà nílé wọn ọmọ yìí pé olóyún? Tó ń rọ̀ wọ́n ní pọ́pọ́ọ̀fù àbí kí ló pè? Ṣé ìwọ gan yọ̀dẹ̀?
Rárá.
O ò lè sọ pé ò lọ.
Rárá.
Ṣé mi ò sọ fún ẹ pé ìwọ ni first lady, first lady inú ilé yìí?
Yeah.
Ẹ́ ẹ́ tẹ̀jẹ́.
Mo lè wà oyin kọ́ mi.
Ṣòjìrì, look at yourself.
Ẹ̀ pa mi.
Sórí ọmọ ló gé yùmùyùmù tó gé yùmùyùmù. Àmọ́ bóyá ó sunkún nu oyún ni, àmọ́ bóyá ó regret ẹ̀ ni. Wọ́n kí ni gbogbo jágbajàgba yìí nítorí Ọlọ́run? Ẹ́ irú àwọn ìyá máa ń ṣàǹfààní wò ní mo kó sílé pàápàá. Àwọn ìyá tó ti tó rìtáyà tó tí wọ́n tó ọmọ ẹgbẹ́ yẹ kọ́ wọn rìtáyà. Anyway, kò sí problem. Wò ó, ṣé o mọ̀ pé wọ́n máa ń sọ pé wàá gbélé gbọ́, ìwọ máa gbé ta gbọ́. Kàn fún mi ní sùúrù bá kó mẹ́yàn o, ṣọgbọ́. Ìwọ ṣáà dúró síbẹ̀ yẹn ṣọgbọ́. Sọ pé àwọn ya wèrè ni.
Wàhálà ayé ọ̀gá mi padà tapo. Ó ló yomoyomo, ó ló yomoyomo.
Kí lélẹ̀?
Kí lọ́mọ lọ́mọ gbà níbẹ̀? Ah! Ó ṣe fẹ́ parí, àjẹníyín ni, ẹ fẹ́ yọ oyún kun ẹ̀. Kí ló rà ń gbà yín?
Ẹ má bí ṣe nǹkan pé má bínú.
Mo bínú, mo bínú. Kí ló dé? Ẹ̀ràn oníṣẹ́ làárọ̀, ẹ̀ràn ọlọ́sàn-án, ẹ̀ràn lálẹ́. Ṣé wọ́n ń jẹ gúgúrú àtẹ̀pà ni? Kí ló kọ́ ẹ pẹ̀lú bọ́ọ̀lì?
Màámi.
Ó fẹ́ yọ oyún inú ẹ̀. Ṣó fẹ́ yọ oyún inú ẹ̀ ni? Iṣẹ́ tí ó ní mí nì, ẹ bẹ̀rẹ̀ sí ní ran. Kó lọ ra bọ̀lì wá, kó lọ rẹ̀ pa wá, kó lọ ra pure water wá. Irú iṣẹ́ òṣì wo yẹn?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rọ gbogbo ó tẹ̀ dá. Máa bọ̀ bí. Mo rò béèyàn kan ní fẹ́ pa tẹ́lẹ̀ ni, ẹ ti pé méjì, ìwọ náà máa bọ̀. Ọ̀dàgbàjára àwùfù máa bọ̀ ṣó gbọ́. Tó bá pé baálé kan.
Kí ló ṣẹlẹ̀?
Bí ọmọdé bá tẹ̀ ń ṣe bí ọmọdé, àgbàlagbà ìwọ kò yẹ kó ṣe bí àgbàlagbà. Ṣé ìgbà tí mo fẹ́ wọnú ilé yìí, ṣáwọn ẹbí mi ní ẹ lára? Ẹ ṣe wá ní lára iṣẹ́ òṣìwò lẹ́ràn kóyún lè jábọ́ àbí? Kò tẹ̀ sí problem. Sórí ọ̀bẹ tí mo mú dání, ọ̀bẹ kú ni. Ẹ mo rò bóun nìkan ló máa dá kúkú ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tí àgbà títí ẹ ti dé sí, ẹ wá púpọ̀.
Irú èwo nìyẹn kẹ? Ọlọ́run mà ní jẹ́ ká lè ṣù.
Jókòó.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ bẹ́ẹ̀ dání ẹni kì í jókòó ọkọ mi.
Jọ ẹ o tí mọ ọdún kú tó máa pẹ́. Èṣù ló sì mí wọdún lé yìí. O tí o rèéjì inú ilé yìí. Èṣù ti wọdún lé.
Ah, èso ní wọnú ilé yìí o. Ẹ má jẹ́ kí èso wọnú ilé yìí o. Ẹ rántí o, ẹ rántí ìgbà tí ò sí nǹkan kan tájìjọ ń kópa o, tó jẹ́ wípé kò sí jíjẹ, kò sí mímu o, àìmọye àwẹ̀ láì ṣe pàwẹ̀ dé o tá a ti gbà o. Gbogbo wọn ẹni kẹ́ máa rántí o. Ẹ ju ọ̀bẹ lẹ̀.
Màríà ló bí Jésù nìyẹn. Ìtàn ló fẹ́ pa. Ìtàn. Bàbá ìtàn ló fẹ́ pa. Wò ó. Ẹ òun sáàbì.
Ẹ má yọ pé kí ni eléyìí báyìí ṣe?
Òun sá.
Ewu
Sórí ìwọ náà ń sá fúkú. Òun sá fúkú.
Ẹ wò dáàdì wa, èmi kéré o, màmí ṣì dàgbà o.
kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ bẹ̀rẹ̀ lọ́tọ̀ọ̀dọ̀ màmí, màmí dàgbà o.
Ṣé àgbà sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu? Irú ọ̀rọ̀ wo ló?
Ṣé o gbọ́ lẹ́lẹ́yà? Ṣé o gbọ́ lẹ́lẹ́yà?
Irú ọ̀rọ̀ wo ló sọ? Ṣé irú ọ̀rọ̀ wo ló sọ yìí?
Ó lórí ẹ̀ ní kí n ti bẹ̀rẹ̀.
Aláìsàn ìjọba bẹ̀ sọ́yìn.
Ẹ wò ó, ta ni ó kọ́kọ́ fẹ́ kú?
Màmí ẹ bọ́ síwájú, bẹ́ẹ̀ dàgbà.
Kò sí ẹni tó kọ́kọ́ fẹ́ kú o. Kò sí ẹ.
Last wife ni wọ́n last.
Ẹ ó dà bẹ́ẹ̀,
Ó yẹ kó
Mami!
ó bẹ́ tà bẹ́ẹ̀, ó bẹ́ tà bẹ́ẹ̀,
Mami! Mami!
ẹ wò ó, ẹ jẹ́ ẹ papọ̀.
ó bẹ́ tà bẹ́ẹ̀, ó bẹ́ tà bẹ́ẹ̀.
Mami ṣé tí mi sẹ́nu kú nígbà ìdẹ̀dẹ̀ bẹ́tà bẹ́ẹ̀ báwo ni? Ṣé bọ́mọ yín ni mí?
Ìwọ tó ní kẹ́mi kú kọ́ ẹ, ọmọ tó ní kí ìyàwó kú kọ́.
Ẹ wò ó, first and the last one ní fẹ́ fún yìí.
À ń gbọ́.
Ẹni tó bá ṣe bíi tó tún yọ Díà mi lẹ́nu. Ẹ bá bẹ́ẹ̀ dànù.
Ó dùn ó, ó dùn ó.
Ó ní kò máa jó lòun wí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbogbo alámọ̀ pélé ọ̀la dùn gidi.
Ìgbà yẹn wá kọ́. Ìgbà yẹn wá kọ́.
Ṣùgbọ́n bó ti dùn tó, bẹ́ẹ̀ náà ló ṣe níyọ̀ọ́nù.
Ìgbà yẹn wá kọ́. Ọ̀fẹ́ ọ̀fẹ́ kí ọ̀fẹ́ ṣe kí ọ̀fẹ́ ṣe orí ó sá fún kú.
A máa ń pọ̀rọ̀ yìí lówe, ó máa ń láàárọ̀ nù. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò náà lélẹ̀? Ẹ màmí, èmi ò lè gbà kọ́ mọ́mọ́ ìdúró nulẹ̀ yìí o. Mi ìfẹ́ ìyàwó o, mi ìfẹ́ ìyàwó o màmí, mi ìfẹ́ ìyàwó o, torí ẹ ti tutù ju o. Ṣàpín ìgbà tó mímí náà wà bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run àkàkùn wa náà nìyẹn. Èmi ò nígbà kan kélé kún wa o.
Ó jẹ́ jókòó ara ẹ̀ jẹ́. Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀, pọ́lọ́wọ́ á ka ẹ̀kún wa. Èmi tí mo sọ bẹ́ẹ̀, mo mọ tí mò ń ṣe orí mi pé. Torí mo mọ irú ọkọ tí mo fẹ́. Ó sàn kó fẹ́ wọ̀ wọlé ju kó máa lọ wá lọ bàléyàwó oníyàwó. Ohun tó jẹ́ kí n dákẹ́ ni àbí ibi téèyàn bá ti bímọ sí, kí lèèyàn fẹ́ ṣe. Àmọ́ sórí kẹta tó mú wọlé yìí, àyè ò sí fún un. Mo kàn ń wò ni. Mi ò tútù o. Ah! Èmi tí màá sọ fún ọ ni pé ìwọ ṣáà ti bẹ̀rẹ̀ orin. Orin tí ìwọ bá ti ń kọ, egbè yẹn lèmi máa máa tì í bọ̀, màmá máa lu gángan sí i. Wà á ní pé ìgbà táwa méjèèjì bá fọwọ́sowọ́pọ̀, ó máa lé ọmọ yẹn kúrò nílé ìfúnra rẹ̀ ni. Mo tutù.
Ẹ ṣé màmí, mo jẹ́rìí yín.
Àbí tẹ́lẹ̀ náà wò mí. Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ìwọ ṣáà tí mo bá ti bì sí mi láì báyìí, èmi náà máa ti fi alihamdulilayi, máa fi kẹ́yìn ẹ̀ fún ẹ.
Nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ ṣe ń sọ fún mi náà, èmi ṣẹ̀ṣẹ̀.
Fọkàn ẹ balẹ̀, kò sí kankan.
Ẹ wò léèsì àwọn ọ̀rẹ́ mi ìyàwó ṣọ́ọ̀bù ẹ̀.
Èmi
Ẹ
tẹ́mi náà fi dandan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ìyàwó mi. Ẹ ṣé gan-an ni o. Ilé yín àtọ̀nà yín tẹ́ fi sílẹ̀ kò ní dàrú.
Àmín.
And àlàáfíà tẹ́ fi filé sílẹ̀, àlàáfíà náà lẹ́nu kọ̀ọ̀kan yín máa padà sílé.
Àmín.
Ẹ̀mí tó wá bá wa ṣe lè, á tún wá bá wa ṣe èyí tó ń bọ̀.
Àmín.
A ní fi ẹnì kankan ṣe àwátì nínú yín o.
Àmín o.
Thank you, thank you, all of you. And ó wá kù nǹkan kan.
Ṣé.
Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo hílà hílo tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, Ọlọ́run ti bá mi fòpin sí. Ìrẹ́pọ̀ ti wà, àlàáfíà ti jọba nínú ilé mi. Kò sí ọ̀wọ́ mọ́ nínú ilé mi.
Bẹ́ẹ̀ni.
Tèmi tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ wá ń fi àsìkò yìí náà sọ fún ìyàwó mi wípé ẹ̀mí ẹ̀ tó ṣe tọdún yìí, á ṣe èyí tó ń bọ̀.
Àmín.
Á tún ṣe ọdún tó tún ń bọ̀.
Àmín o, àmín.
Á tún ṣe ọdún tó tún ń bọ̀.
Àmín o.
Olúwa ṣeun. Yeah, ah, cake. Jẹ̀dí nìyẹn. Ìyá yìí jẹ́ ṣe wà lójú ọpọ́n.
Ẹ ṣé gan ni ọ̀rẹ́ mi. Màá dúpẹ́ pé ẹ wá, Ọlọ́run bá mi fòrè sánfẹ̀yìn náà.
My dear, oyún tó wà ń pọ̀n ẹ́ lágbára Ọlọ́run, bí ewé ṣe ń bọ́ lára igi tí kì í nìgí lára, bẹ́ẹ̀ lọ́lọ́run máa bá mi ṣe.
Àmín, àmín.
Ìyàwó mi, ìyàwó mi.
You're coming. Baby, baby girl.
Tó o ní kébì lọ.
Ìyàwó, kí ló ṣẹlẹ̀? Ẹ máa gbé, ẹ jẹ́ máa gbé, ẹ máa gbé.
Ìyàwó.
Ìyàwó, kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ kí ni wọ́n fọwọ́ tọ́ yín lẹ́yìn ni kí ló ṣẹlẹ̀?
Ó ya wèrè ni. Ó ṣe lè ní ni.
Ẹ wá, ta lè béèrè?
Orí ẹ̀ burú ni. Ò ní kíje fọ́rọ̀ tó bí mi yẹn.
Ẹ mi ní ṣe kí ni?
Mo lọ ní kíje.
Ẹ ẹ wá ìfarabalẹ̀ jàre.
Ọ̀gá àdàjọ́. Kí ni?
Èmi mi ò ní kíjọ orí burúkú wò nìyẹn. Ẹ wo gbogbo nǹkan ni mo gbà láyé mi, mo ní kéèyàn fọ̀rọ̀ kú bá mi ṣeré o.
Ìwọ kú tán kò ṣe kó wá sí.
Láyé àbí mo ti kú.
Ọ̀gá àdá olóṣọ́dọ̀ ọ̀gá mi. Ayé ọ̀ní dá. Ó yá wèrè ni.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. I leave him, leave him.
Yes, ó jẹ́ ẹ̀dá, ó dá, ó dá.
Ò ní kíje. Yes, ta ni lọ ẹ?
Daddy, kí ló dé, kí ni mo ṣe?
Ta ni dádì ẹ? Èmi pẹ̀lú ẹ àjọ jẹ́gbẹ́ òun pè mí dádì, èmi ló fẹ́ máa rẹ́ jẹ.
Ẹ ṣà ọ̀rọ̀ yìí wúwo.
Ìwọ àti ta ni?
Ẹ bọ̀dá mi wò torí ìtọ́ sùúrù.
Gbẹnu sọ̀hún, àbí ìwọ gan fẹ́ kíje ni?
Ah, irọ́.
Ọ̀rọ̀ ọmọ lápè ojú kan ẹ̀pà ojú kan èrè ọmọ mi kiri kan ṣoṣo. Ẹ jọ sà, kí làgírímẹ̀tì mi pẹ̀lú ẹ? O ló máa tọ́jú ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé o tọ́jú ọmọ mi?
Mo ń tọ́jú ẹ̀, daddy.
Ṣé o tọ́jú ọmọ mi?
Ẹ máa bọ̀ nínú ilé.
Ẹnu ọ̀nà lè yí dà, ẹnu ọ̀nà lè yí dà.
Gbogbo alámọ̀
Ẹ ní sùúrù náà.
Mi rẹ ẹlẹ́dàá gbọ́ mi rẹ, ẹlẹ́dàá gbọ́ mi rẹ, ẹ̀ta ni ẹ máa ń nà ẹ bàjẹ́.
Bẹ́ẹ̀ náà ló ṣe
Owó wèrè wo ló ní? Máa jẹ yẹ ẹ máa tẹ ojú ẹ, máa tẹ ojú ẹ mọ́lẹ̀. O kọjá àwọn tàjọ ń yàgbẹ́ lébùté, ta ni wọ?
Ṣé bọ́ ọmọ yín lẹ fẹ́ rí?
Bá mọ́ ọmọ mi jáde.
Mo ti gbọ́, ẹ ṣe sùúrù.
Kí ló ṣe? Ó máa wà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí alágẹmọ. Ó kọjá àwọn nílògbò ni. Wọ́n tàjọ ń gbé nílògbò ojú wọn lọ ni. Mọ́mọ́ mi jáde jọ.
Gbogbo wa la mọ̀ pé ilé ọ̀la ní ọ̀nù.
Irú eléyìí rìn lákàlà ni. Wọ́n nà já ẹ̀ pa.
Iná ẹ̀ mọ́ ọmọ jáde àbọ̀ṣe wá lè tó ìtorí ọmọ.
Yé!
Bẹ́ẹ̀ náà ló ṣe níyọ̀.
Ọmọ mi, ọmọ mi, yéé.
Kí ni daddy?
Ha! Ọmọ mi, ọmọ mi, wo tó sọ ọmọ dà fún mi.
Ẹ rọra, ẹ rọra.
Ee, mo dákú.
Eléyìí ò
Dábàá padà lẹ́yìn gbogbo, o fẹ́ tẹ̀lé, o fẹ́ tó ṣé kí n tẹ bá jókòó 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 jókòó.
dá o. Ẹ rọra mú jókòó, ẹ rọra mú jókòó.
Mo dáràn. Kí ló ń ṣe ẹ́? Báwo ló ṣe ń ṣe ẹ́?
Òun lè ṣe bẹ́ẹ̀.
Ah, mo dákú o, ọmọ mi ò lè sọ̀rọ̀ mọ́. Yéé! Kí lórúkọ ẹ?
Ẹ ṣe sùúrù.
Adìẹ. Ta ni? Ibo ló lọ? Ìwọ wo? Ọlọ́run jẹ́ kí n bá gbá inú ẹ̀ ojú ọjà wẹ̀rẹ̀ bá.
Ẹ kí ni? Kí ló dé?
Ibo ló lọ?
Kí ló dé? Kí ló dé báyìí?
Máa lu ẹ jù. Ìyálà ìyá máa ti lu ẹ jù.
Kí ló dé gan?
Ta ni ẹ?
Kí ló dé? Kí ni mo ṣe?
Oya oya máa sá lọ sí.
Kí ni mo ṣe?
Eléyìí tẹ́ ṣe ikọ́, eléyìí tẹ́ ṣe ikọ́ ló kàn ọ́.
Kí ló dé?
Ẹ filẹ̀.
Kí la fi ṣe báyìí? Kí la fi ṣe?
Ó dáa, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ló tún yẹ yín bẹ̀?
Irọ́ gbèsè òpè ní ẹnìkan ìpẹ́sẹ́. Yé, mo ń bọ̀, mo ń bọ̀.
Bíi ti báwo?
Yé.
Ẹ jẹ́ ká mọ bá ṣe máa mójútó ọmọ yìí.
Má jà mí yàn o. Mo ní kò tẹ̀lé mi. Ṣé o jà wèrè ṣá?
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé o fẹ́ kí dé ni?
Ah, má kíje.
Ó yá tẹ̀lé mi.
Mo ti gbọ́. Ẹ wọ ẹ mójútó ọmọ yìí o. Ẹ mójútó o.
Aya rere náà ni. Nígbà tẹ́yìn ò ṣe, ẹ fi tọ́jú àìfù sílẹ̀ kẹjọ ṣe. Aya rere ni lọ́dẹ̀dẹ̀ mi. Ẹ mọ́ bá mi kẹ́, òrékelẹ́wà mi ni. Ẹ jọ̀wọ́ ẹ mọ́ bá mi gẹ̀, arẹwà mi ní í ṣe. Ṣe bóun tó wọ́n lọ mi ni mo fowó mi rà. Tọ́jú àìfún mi ní ẹ bá mi kẹ́ o. Ẹ má má fìyà jẹ, ẹ má jẹ́ kókó o, ẹ má má fòṣì tá o. Tọ́jú àìfún mi. Mo ní ẹ má fìyà jẹ, ẹ má má jẹ́ kókó o, ẹ má fòṣì tá o.
Tani ẹ, tani ẹ, ta ló wà bẹ́ẹ̀?
Tọ́jú àìfún mi.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta. Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú yìí ló ń dán gbinrin bí ewo òdì yìí.
Ṣé mo bá daddy nílé?
Dádì àbí bàbá?
Yeah.
Bàbá mẹ́lẹ̀. Ẹ gbé báàgì dání. Ẹ káràkátà là ń bá kiri. A mọ̀ bóyá ajé bugbajẹ látara báàgì yìí ni.
Ah, Ọlọ́run á ṣe ìyanu.
Ẹ ẹ
Màá rí yín later.
Máa rí yín later.
ẹ rí mi létà. Gbogbo àdúrà tá a ṣe látòkè délẹ̀, màá rí ẹ létà.
Pẹ̀lẹ́ Bùsáyọ̀. Báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀?
Bó tiẹ̀ ṣe wà ní ìmọ̀ bó ṣe ń ṣe mí rárá rárá.
Ah, pẹ̀lẹ́, wàá gbádùn. Ẹ wò, ṣé rí eré ẹ̀ náà ni mò ń sá káàkiri. Ọkàn mi ò balẹ̀ pẹ̀lú condition tó wà yìí. Ẹ́ àbí àti gbọ́ k'Ọlọ́run kó ṣàánú wa.
Gbogbo ibi tí mo mọ̀ náà, gbogbo ẹ̀ náà ni mo sáré lọ. Bọ́n ṣe júwe ọ̀dọ̀ eléwé ọmọ kan fún mi nìyẹn. Ibẹ̀ ni mo wà látàárọ̀. Mo ṣáà ṣàlàyé gbogbo condition yìí fún wọn. Wọ́n lè ní pé ká fọkàn balẹ̀ pé tó bá ti lè mú kinní lẹ́ẹ̀mẹ́ta, ipe gbogbo ìṣòro yìí báyìí òun ló máa di pẹ̀tẹ́lẹ̀. Pé kó kàn ra mọ́ ni. Torí ẹ̀ mo ṣe ní kí n tètè wá gbé wá fún kó lè tètè máa bóyá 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 pẹ̀lẹ́.
Mi ì lè mú rárá rárá, bí mo ṣe ń wojú ẹ̀ yìí ó ń dẹ́rù bà mí.
Wá ìgbà tó ló ń dẹ́rù bẹ́ẹ̀, ṣé o rédíò nú ẹ̀ ni?
Gbẹ́rú gbogbo akíní, my friend. Wọ́n gba òròmọ adìẹ lọ́wọ́ kú, ó ní ọ̀hún jẹ́ kóun lọ sákìtàn lọ́jẹ̀. Ẹ́ ta ló yẹ kó kọ́kọ́ gbà bí òṣèwọ́?
Ẹ wọ òrìṣà.
Ẹ máa kí ni
Káì! Ọ gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ gbọ́dọ̀ mú o. Ayé bá ń gbélé. Gbélé mi lọ. Èdè mú ọ ni. Àní ọba ń gbé. Bá ń gbé kìíní. Èdè mú ọ ni. Ẹ dákun. Arábìnrin tó jókòó yìí, bó ló sì jẹ́ sẹ́ni?
Ẹ wò ó, lẹ́yìn Ọlọ́run, arábìnrin yìí ni o. Arábìnrin yìí ló kọ̀. Ó ṣe púpọ̀ lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Ṣe ni ká máa bá a dúpẹ́ lọ́wọ́ ẹ o. Kọ́lọ́run bá wa san ní ẹ̀san rẹ̀. Ah, bàbá ó gbìyànjú.
Ayé o, ayé o, ayé akálákà, mo gà kátán mo kákà. Wọ́n ní kí ni mo ká mo láyé ni mo ká ayé lóore dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ síbi tí ò ṣe sà. Àwa sáyé tán ayé òkú wọ́, àdàálẹ̀ tán àrísàmọ́. Ayé tá a mú níwájú tó ṣẹ́kù lẹ́yìn, amúlẹ́yìn ó ṣẹ́kù níwájú. Ọwọ́ àṣà títí títí táyé dòkun. Èèyàn wá dìdì. Ẹnìkan ò lè wọlé ayé já o. Èèyàn mà lé o. Ẹ wo tí wọ́n bá ní kẹ́ ẹ lọ rèé pé àìdá tí ń gbé nínú èèyàn tí wọ́n fi ń pè láláìdá, òun ló jókòó yìí. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, òun ló jókòó yìí. Ẹni àìjírí, ẹni àìjíkò, òun ló jókòó yìí.
Irọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ àlàyé fún mi jàre, ọ̀rọ̀ tẹ́ ń sọ inú bí mi gan o. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà ẹ farabalẹ̀, etí ògbéjì. Arábìnrin, ọyá wò mí kó tún mi wò. Ojúkòrò kì í bojúkòrò jẹ. Wò mí, àwọ̀ tẹjúmọ́ mi kí n tẹjúmọ́. Kí ló mọ̀ nípa ìsàn arábìnrin yìí? Sọ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, ọ bẹ̀rẹ̀ sí ní jẹrà tí jìnnà sì máa jáde lára rẹ̀ wọ̀rọ̀wọ̀rọ̀ níbi tó wà. Ọ̀yá, kí ló mọ̀ nípa àìsàn tí ń ṣe?
Ẹ kí ni bàbàrà? Kí ni bàbàrà tó wà ńbẹ̀? Kí ni nǹkan tí mo ṣe tẹ́nì kò ṣe rí? Torí gbogbo yín pélé mi lórí ìsìn bí ẹni pé mo ṣe nǹkan kan tí yóò ṣẹlẹ̀ rí. Ṣé nǹkan tuntun wà lábẹ́ ọ̀run ni? Ṣé nǹkan kan wà téèyàn kò ṣe rí ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹjọ́ mi kọ́ o. Bùsáyọ̀ ló fà o. Bùsáyọ̀ ló fà o. Òun lọ́lọ́run gbàdúrà ẹ̀tọ́ o tó bẹ̀rẹ̀ sí ruga láwa tó kù lórí o.
Ah ah, ó ga o. Àlejò ńlá la gbà yìí o.
Ọlọ́run ọba ń gbọ́ August visitor. Ẹ́ àbúrò mẹ́, ojú ẹ̀ ló ń dán ẹ̀, gbogbo ara ẹ̀ ló ń dán ẹ̀. Ẹ́ chief ń tọ́jú ẹ̀ gidi gan ni o.
Seriously.
Ẹ̀ẹ́n, ẹ ṣáà máa tàn mí ṣẹ gbọ́.
Ọmọ ìyá mi ò tó ẹ̀.
Èwo ni títàn bẹ̀?
Kí ni mo fẹ́ tó ẹ̀ fúngbà tó kì í ṣàbẹ́là? Nǹkan táwa rí làwa ń sọ yìí. Ọlọ́run ọba, owó ìtọ́jú wà lára ẹ̀ gidi gan ni. Ó ti transform. Àbí wọ́n kọ́ ẹ̀? Gbogbo ẹ̀ bó ṣe ń dán látorí délẹ̀.
Ó ti change gan. In fact, mo tú ẹ̀ fún ẹ o.
Yàtọ̀ sí pé chief ń tọ́jú mi gan. Ah, àwọn ìyáálé mi, wọn ò jẹ́ ẹni tí má fẹ́ gbé gbá, wọ́n á ní má gbé o. Tí má fẹ́ gbá wò, wọ́n á ní má gbé o. Wọ́n á ní àwọn ò fẹ́ mi fún wàhálà rárá rárá.
Lóòótọ́.
Ṣáà sure.
Ah, ìyàwó kẹta.
Ah ah, ẹni sùúrù náà, kí ni mí nìyẹn sìn?
Ah, ìwọ fi mí nìyẹn sílẹ̀. Kí ni ká fi ṣẹ́ lálejò?
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n tètè wá máa lọ because má pẹ́ délé àwọn ìyáálé mi máa máa bínú sí mi. Really? Ẹ wo, ìyẹn tí ẹ̀kọ́ ní issue báyìí.
Hey, I'm happy for you.
Àbí o.
Eh?
In fact, ẹ wo, owó yìí, mo fẹ́ kẹ́ bá mi manage ẹ̀.
Ó tiẹ̀ wá change.
Tí ẹ rí àbí? Tèmi ń bọ̀. Tèmi dé tẹ̀lé. Iye kan náà ló kà síbẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí èmi tètè wá bọ́ sọ́nà torí ọjọ́ ń lọ.
Tètè máa lọ.
All right, ẹ take care.
Kó o pè wá tó bá délé o.
All right, see you later.
All right, bye bye.
All right, bye.
All right.
Okay.
Ah ah. Ọ̀rẹ́ mi, olùkọ́ rẹ̀ wá ti bọ́ sáyé gidi. Ah, mo fọlá ẹ̀ tọrọ.
Èmi náà fọlọ́ ẹ̀ tọrọ.
Ṣé rí i pé àwọn èèyàn abáramọ̀rẹ́ jẹ ni wọ́n? A dẹ̀ máa ń tètè gbàgbé oore gidi gan ni. Èmi ni Bùsáyọ̀ wá wò sòsò ló fún ní ₦3,000.
Ṣé bọ́nà tẹ̀ sọ pé wọn kì í fúnyàn ní nǹkan mẹ́ta ni? Ó wá kà lẹ́yọ kankan, ó make sure pé òun kà ní mẹ́ta, ó kà lé mi lọ́wọ́ bí oníbàárà. Ní chief tó jẹ́ wípé èmi ni mo ṣe òkùnfà bó o ṣe fẹ́, bó o ṣe dìyàwó léde chief lẹ́ni, èmi lèmi tì ẹ́ lẹ́yìn, èmi ni mo support ẹ, èmi ni mo fún ẹ ní courage. Ó wá wò kókè o, kó wá nǹkan gidi, nǹkan tó jọjú láti wá fi sọ mí lóore, kó fi sọ mí lóore, kó fi sẹ̀san oore tí mo ṣe fún ẹ. Wá ń fún mi ní common useless ₦3,000. Sórí ilé chief tó wà yẹn, tó fi ipò ti débùjókòó ayọ̀, èmi kíní burúkú yìí máa jẹ́ kó ní ẹ lára. Ọlọ́run bá ń gbọ́, máa jẹ́ kó gbóná mọ́ ẹ. O ò ní gbádùn ayé ẹ láti àárọ̀ títí di alẹ́ nínú ilé chief tó wà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa padà tọrọ ikú láti.
Yéé!
Ẹ máa bọ̀.
Ìwọ
Ẹ fi ilẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ làbí
láyé láyé mi nígbà o, mi nígbà o, láyé mi nígbà o.
Daddy, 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 irọ́,
Ẹ jẹ́ yanjú ẹ, jẹ́ yanjú ẹ o, ẹ jẹ́ yanjú ẹ.
irọ́, irọ́, irọ́,
Àgbàlagbà lẹ́yìn,
Yé,
irọ́.
ẹ ṣe sùúrù.
irọ́, máa yanjú ẹ níṣẹ́, mo ní máa yanjú ẹ ni,
Àgbàlagbà lẹ́yìn. Ńgbà tí Elédùmarè ti fojú àṣebi hàn, ẹ ṣe sùúrù.
Daddy, ẹ irọ́, ẹ fi sílẹ̀.
máa yanjú ẹ ni o. Ìwọ ìwọ, irọ́, irọ́, láyé.
Ọmọ ṣe o. Ẹ fi tó sẹ.
Ẹ má ṣe yẹ irọ́.
Àwọ ẹ fún mi kìíní, ẹ jẹ́ n bá tiẹ̀ jẹ́, ẹ fún mi kí n bá tiẹ̀ jẹ́ jáde.
Kí lẹ fẹ́ ṣe? Tẹ́ ẹ bá kó kíní ìbò lórí kò ní délé lóye.
Ẹ mi ìfẹ́ kó délé ló yẹ.
Irọ́, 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 irọ́.
Ó ti tó, ó ti tó, ẹ ṣe sùúrù, ẹ ṣe
Ẹja fegun tòlò tó. Àbí ẹ̀gbọ́n mi, àgbàlagbà ní kò yẹ kẹ́ ẹ tó máa ṣe láńgbáláńgbá mọ́.
Agbára ń gún mi, eegun ń gún mi.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
ẹ ṣe sùúrù, ẹ.
Ẹ jẹ́ ń lu dẹ̀, ẹ jẹ́ ń lu dẹ̀.
Ẹ Fèmí àti ẹ, àní ẹ Fèmí àti ẹ lẹ, ẹ Fèmí àti ẹ lẹ.
Yé yé,
Arábìnrin, sọ́tà àbí ọ̀tán? Mo bí ọ, sọ́tà àbí ọ̀tán? Kò sí téèyàn ó sì láyè tí ò ní kẹsàn-án kó tó lọ. Ọ̀tán, gbogbo ìwà ìdá tó wù ní kọ̀rọ̀ ṣé gbogbo ayé wa padà rí ní sábà rí. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ẹ wo, látòní lọ, ẹ tún gbọ́dọ̀ bá àwọn méjèèjì papọ̀ mọ́ o.
ẹ kí ni ó ti?
Ẹ yà wọ́n láyé, ẹ yà wọ́n lọ́run.
Ọ̀yá, dìde, dìde, dìde,
Ọ̀yá,
Bàbá, ọ̀yá,
dìde, dìde.
ẹ bílẹ̀, ọyọ yọ jáde.
Ẹ ṣe àwọn afọ ọkàn.
ẹ jọ jáde.
Ẹ bílẹ̀, ẹ bílẹ̀, ẹ bílẹ̀, ẹ bílẹ̀.
Ọ̀yá, ọ̀yá, ìta ìta ìta,
Ṣé ibi adé ẹ ló di àgbò kan ṣé nǹkan mi àti gàrí epo mẹ́ta láti ṣe ó ti rẹ̀ dàbí.
Nígbà tẹ́yìn ò ṣe, ẹ fi tọ́jú àìfún sílẹ̀ kẹjọ ṣe.
ẹ wọnú ẹ
Ẹ àwọn ni wọ́n rà àgbò funfun báláwù
Aya rere ní lọ́dẹ̀dẹ̀ mi.
àbíkílẹ̀ ìwé.
àti gàrí epo mẹ́ta.
Ẹ mọ́ bá mi tẹ́, òrékelẹ́wà mi ni. Ẹ jọ̀wọ́ ẹ mọ́ bá mi gẹ̀, arẹwà mi ní í ṣe. Ṣe bóun tó wọ́n lọ mi ni mo fowó mi rà. Tọ́jú àìfún mi ní ẹ bá mi kẹ́ o. Ẹ má má fìyà jẹ, ẹ má jẹ́ kókó, ẹ má má fòṣì tá o. Tọ́jú